Àṣejù nírú àyà, ohun ojú mi rí ẹnu ò lè sọ.
Ọ̀rọ̀ ṣe tó ń wí, kànkàn tuntun wọ́n fi ń wẹ̀ o, ó sì gbọ́dọ̀ jẹ́ kànkàn ìbílẹ̀ lọ́ọ́ fi wẹ̀. Mọ́ fà lòkù wẹ̀ o, tó ti lò nílé tẹ́lẹ̀ mọ́ lò ó. So nígbà tó o bá gbé ọṣẹ ìtàn láàrin 30 ìṣẹ́jú, ara lè mọ ọjà ọjẹ díẹ̀díẹ̀. Àmọ́ gbà tí ọba tún tú 30 ìṣẹ́jú mi, ó rí nǹkan tí ó ṣẹlẹ̀. Kò ju bá náà lọ. Ṣé kí báyìí ńlẹ́jọ yányàn ó yé o.
Ẹ ṣé sá. Ẹ wo daddy, inú mi dùn o. Àmọ́ ṣá, tí ọṣẹ yìí bá lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé máa.
Bójú rẹ sọ́hùn, bójú rẹ sọ́hùn. Tó bá ṣe kínú, bí n bá fúnyàn ní nǹkan láàrin, kó fi gbàgbọ́ gbà ni. Bó ti wà yóò ṣiṣẹ́, iṣẹ́ tá a bá sì fẹ́ kó ṣe ni ó ṣe. Ẹ bọ́ bá ṣiṣẹ́, ọmọ pọ̀ ń dá ọ̀rọ̀ padà sẹ́yìn nu.
Ẹ má bínú, wọ́n ní kí n express feelings mi ni. Ṣé mo lè máa lọ báyìí sá?
Ó lè máa lọ. Nígbà tó bá jáde níta ń bẹ̀ wọ́n, ó lè sùn kàn bẹ̀ kọ́ kọsẹ̀ lára rẹ̀.
Ah! Ọ̀nà fún ògbé gúngún ẹja o, ọ̀rẹ́ máa dánwò. Má dánwò. Lójú alájà bí kílẹ̀ ó dẹ̀ kan. Má dánwò. Lójú àmọ̀kòkò bí kílẹ̀ ó dà mọ́. Má dánwò. Ojú tó mi abánikalẹ̀ kì máa yí tó wúrọ̀ ṣe pin. Má dánwò. Rárá má dánwò kó má bàa rúgi oyin. Má dánwò. Ẹni fọwọ́ fa gọ̀ǹgọ̀ ò wá rí gọ̀ǹgọ̀. Má dánwò. Ẹni fọwọ́ fa ṣoṣo ò wá rí ṣoṣo. Má dánwò. Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Tá a bá lè sọ fún gún ó pupa lórí. Tá a bá lè sọ fákàlà máa gbó bóyá gẹ́gẹ́ lọ́rùn. Ó yẹ ká lè sọ fún gọ́ngọ́ pẹ́nu rẹ̀ ṣe gọ́ngọ́.
Ṣé o lo ọṣẹ yìí ni?
Mo lò ní. Mo lò ní, òun náà ni mo lò. Ara mi wọ́, gbogbo ara mi ti ń já mi jẹ. Gbogbo ara mi ló ń já mi jẹ.
So ọṣẹ yìí ló jẹ́ kára máa jẹ́ ẹ̀jẹ̀ báyìí. Ah, ó bá ti máa lò ó, bá tí ò ṣe pé mo sọ pé kò lò ó.
Mo bá ti sọ̀rọ̀ pé kò ṣe.
Mi ò bá ti sọ pé kí ni ó ṣe máa lò ó tó jẹ́ pọ́ṣẹ dúdú. Ẹ wá mi mo lọ wá lọ sí.
Ìdè, kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara ló ń já mi jẹ.
Ẹ ṣe bí wàá dẹ̀ dúró sínú ilé wọn wà ní ìta tó wá wáyé.
Wo, mo ní ìdátẹ́gùn, mo ní ìdátẹ́gùn.
Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ, gbogbo ara ló ń já mi jẹ.
Mo ti ń bọ̀rọ̀ sí òwò.
Mi ìbọ̀rọ̀ sí òwò, ò lè understand.
Kí ló ṣe? Mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe òdẹ̀ ń dẹ́rù bà mí.
Kò lè yé ẹ.
Mi dé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀, sọ fún mi.
Yé!
Mi dé, calm down, má bọ̀rọ̀ sí òwò náà.
Ah, ó dẹ̀ ní kí n má bọ̀rọ̀ sí òwò. Ọṣẹ olórí burúkú kan tí mo fi wẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan? Mo jáde lọ látànà kí n wọlé kí n sùn, ẹ jẹ́ ìrọ̀rùn tẹ́ bẹ̀rẹ̀ sí pariwo fatafata. Kí ló dé láì sílé? Face me and slap you.
Wọ́n wọ ẹgbẹ́ ẹ̀ pẹnu mọ́. Ẹni wá feelings ni.
Àbí ẹ̀ríyàn tó ń ṣe báyìí, iṣẹ́ ọ̀kẹ́dẹ̀ sympathize pẹ̀lú ẹ̀dẹ̀ nǹkan ẹ̀dẹ̀ ń complain.
Ó ti tó, pẹ̀lẹ́.
Ìdè ní sùúrù ṣe rẹ̀ léṣe.
Bí a kò wọlé kó wá lọ bomi sára bí yóò máa lọ.
Ó dà bó ti fi mí lẹ̀.
Ó yá, jókòó. Ó ti fi ẹ́ lẹ̀.
Dẹ̀ dẹ́rù bà mí.
Ara ẹ ti wà ókè.
Ó ti wà ókè. Níbo ló ti rọ́ṣẹ́?
Kò sí nǹkan tó ṣe ẹ́ mọ́.
Níbo ló ti rí ná? Ah, mo ti yára mi gan o.
Pẹ̀lẹ́.
Láàrin 30 ìṣẹ́jú, ara lè mọ ọjà ọjẹ díẹ̀díẹ̀. Àmọ́ gbà tí ọba tún tú 30 ìṣẹ́jú mi, ó rí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ah! Irú ọṣẹ burúkú wo nìyẹn?
Ṣó yẹ kó fọwọ́ kàn? Mídé, ó yẹ kó fọwọ́ kàn náà. Kò ń ṣe normal soap tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, so you shouldn't have touched it at all.
Ẹ Buhari ìkẹ́, ibo ni wọ́n náà ti ránṣẹ́ wèrè tó gbé wá sílé tó wá sèèyàn di wèrè mọ́ mi lọ́wọ́?
Ìwọ gan fún ni. Ṣé bẹ́ẹ̀ ni tó yẹ kó bá wí lélẹ̀? Ẹ kó má ṣe rẹ̀ mọ́ next time. Báwo ló ṣe máa gbé nǹkan síbi kan tí wọ́n gbé léèyàn lórí tó máa lọ fọwọ́ kàn?
Ẹ̀yin wọn náà dẹ̀ gbé ọṣẹ pamọ́. Wo Àríkẹ́, ṣọ rẹ̀, mi ò like nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Next time tó bá ti gbé ọṣẹ wèrè wèrè jẹ wá sílé, tọ́jú ẹ̀, má jẹ́ kí anybody lò ó. Wá aṣọ ọmọ ọlọ́mọ bíi wèrè.
So kò yẹ kí wọ́n bá wí pé kí ló dé tó lọ gbé nǹkan tí wọ́n gbé.
Ìwọ náà tó bá ti mọ̀ pé nǹkan tó private ni, má gbé sílẹ̀ sí anybody máa ní access sí. Ó dẹ̀ sọmọ di wèrè mọ́ mi lọ́wọ́. Ẹ̀rù dẹ̀ ń bà mí pé bóyá ọmọ ọlọ́mọ ti fẹ́ yà wèrè.
Secretary, sórí gbogbo akitiyan lórí iléeṣẹ́ yìí, gbogbo ẹ̀ ni mò ń rí, and I really want to thank you nígbà tí mo rí gbogbo effort ẹ̀ àtàwọn iṣẹ́ tó ń mú wá àti bí iléeṣẹ́ yìí ṣe ń gbèrú sí i, ó jẹ́ nǹkan tó ń dùn mọ́ mi nínú. Dáadáa tí ẹ náà ní bàjẹ́. Òkè òkè ló máa máa lọ. Ṣé o ti gbọ́? There is a reward for that, but I will work on that. Ṣé o ti gbọ́? Mr. Gbenga, abi?
Ẹ ṣe àwọn sir.
Yeah, how are you?
Fine, sir.
Kí ni àwọn ibi tẹ bá àwọn iṣẹ́ títí yín dé?
In fact, I ti make a lot of effort lórí ẹ̀ gan. Proposal ẹ̀ àti báyìí jọ ìsìnkú oúnjẹ ẹ̀ àti ṣe everything àti pass ẹ̀ sọ́dọ̀ àwọn Glamour Property. In fact, GM wọn gan promise pé ká tó rí ọ̀sẹ̀ yìí tó jáde sí next week, a máa gba positive response látọ̀dọ̀ wọn, sir.
Mr. Gbenga.
Yes, sir.
Àwọn èèyàn máa sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. You see, tó bá jẹ́ pé bí gbogbo èèyàn ṣe ń ṣe nìyẹn, ìgbà wo ni iléeṣẹ́ fẹ́ dàgbà? Ìgbà wo la fẹ́ gbèrú? Because mi ò ń rí positive answer from you. Ọmọ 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 ni wọ́n máa ń sọ all the time.
Ṣé àwọn àyẹ̀lẹ̀dẹ̀ wò bẹ́ẹ̀? Ọmọdé làágùn irun ara ẹ̀ ní ìjà mọ̀. In fact, effort tèmi àti colleague mi Mr. Lekan tá à ń ṣe lórí ọ̀rọ̀ yẹn. In fact, very soon báyìí, ẹ̀yin kan rí pé iṣẹ́ gidi là ń ṣe fún yín, sir.
Ṣé ká kúkú fárun ara ẹ ká lè ráàgùn tòun tó ń là? Because èmi ò rí ọ̀bọ ńlágùn, irun ara ẹni ò jẹ́. Kí ni ẹni ṣe pẹ̀lú èmi? Eh? I need positive answer, positive progress.
Yes, sir.
Eh?
Yes, sir.
Every time kan máa máa jáde, ẹ máa gbowó ẹ kí àwọn allowances oríṣiríṣi lọ́wọ́ mi. Ẹ dẹ̀ ní múṣẹ́ wà ní rí kókó. Tẹ bá mọ̀ yìí pé ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́ ọ̀ ẹ wà capable, ẹ jẹ́ kí n mọ̀ ká pe àwọn ẹlòmíì tó wà capable.
Kò rí bẹ́ẹ̀ sir, kò rí bẹ́ẹ̀ sir, ń gbìyànjú sir.
Ìjọkànjọkàn máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ sir.
Sákìnì.
I try, sir. I try best to sir. Ẹ sir.
Báwo ni ìtọ́jọ́ títí yàn?
Mo ti perfect everything, sir. Report ni, sir, bẹ́ẹ̀ ni, sir.
Ṣé kíní tó mú lọ fún ọ ni?
Bẹ́ẹ̀ ni, sir.
So òṣì tó gbé wá tó ń sọ pé o ti perfect ni. Ẹ́ inú ẹ dẹ̀ ń dùn, òun rẹ́rìn. What's your problem? Kí ló perfect nínú eléyìí? Ṣé lè ó perfect báyìí pẹ̀lú nǹkan tí mò ń rí bí o rí nǹkan tó kọ sí ni? Gbà lọ́wọ́ mi kẹ́ kó bó ṣe ń ṣe yín sọ̀hún. Ẹ̀yin òṣì rádaràda yìí. Mò ń wo náà, owó ò wọlé, owó ò wọlé. What's the problem? Ṣé o kà ó lójú òrí nǹkan tí òrí díjà òrí agreement tó ń ṣe síbẹ̀ yẹn ni?
Ẹ má bínú sí àwọn sir.
I don't want to hear any word from you again. Kí n má bínú. Ṣé rádaràda tẹ́ ẹ̀ ṣe yìí, ṣé kò tó bíyànjú ni? Àwọn junior staff tó wà bí tó wà lè ṣẹ́dá gbọ́ mi ò rí kankan nu wọn.
Bẹ́ẹ̀ ni sir, a fẹ́ kí bí wà too crowded láfi ní kí Jídé kó represent nǹkan tá a bá jọ sọ́ńbì, á lè brief àwọn tó kù sir.
Kí ni nǹkan tó fẹ́ sọ fún àwọn tó kù sí?
Rárá sir, nǹkan tí bá gbọ́ ìgbà náà ni màá lọ sọ fún wọn sir.
Ṣé rádaràda tẹ̀yìn náà ń ṣe ní?
No sir, bọ́ yìí ní kí n sọ fún wọn náà ni mo sọ fún wọn sir.
Brain ẹ̀ ló ń yálò àbí? Bọ́n ṣe ní kó sọ fún wọn náà ló ṣe sọ fún wọn. Àná òpònú ni gbogbo yín.
We are sorry, sir.
Òpònú ni gbogbo yín. Hello? Yeah? Ah. Ọ̀yá nìkan wọlé, nìkan wọlé. That's okay, nìkan máa bọ̀. Ẹ wo, ẹni tẹ bá mọ̀ pé ẹ̀ níṣẹ́ ṣe, ẹ jẹ́ kí n gba àwọn lòmíì síṣẹ́ yìí. And that's just the fact.
Good afternoon. Afternoon.
Ẹ jókòó.
Ìwọ dìde, dìde, kọ́kọ́ dìde náà. Ẹ ṣiṣẹ́ mi. Come here, come here, come here. Dìde bọ́ síbẹ̀ yẹn kókó wájú mi rádaràda. Nonsense. Ẹ jókòó, have your seat.
Thank you, sir.
Sorry o, ó dàbẹ̀ ní pé mi ò fẹ́ rojú rí. What's the name?
I am Olamide Grace Ọláònípẹ̀kun.
Okay.
Àríkẹ́ ni, sir.
Àríkẹ́.
Yes, sir.
Àbí ọ̀nà pè ní tó ta lẹ́nu?
Oh, no, sir. Àríkẹ́ lásán ni títí.
You are not Àríkẹ́ tó ta lẹ́nu.
No, sir.
Ah, okay. Wow. Mamma mia. God damn it. Ẹ jọ̀ọ́, ó dàbẹ́ ní pé nǹkan tèmi ń rí ẹ̀yin ò rí.
Èké ni ẹ sà.
Ṣé ẹ lójú?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ máa fi ń ríran. Ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sísí mi. Àwọn àlejò wa yìí, ǹjọ́ wo náà ti submit application wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣẹ̀ wá ṣẹ̀ wá ní sà.
Yes, as a matter of fact, ẹ̀yin lẹ ní pé kán wá lónìí. Ìta gan ni mo ní kán dúró sí pà ń ṣe meeting.
Ó ṣe máa ní kí ọ̀hún lè dúró. Ó yẹ kẹ́ mú wọn wá sọ́fíìsì mi direct ni. Ah! Ẹ lọ́pọlọ rárá o. Ẹ ní ọpọlọ rárá. Hey, Olúwa ò mà ṣe o, àwọn áńgẹ́lì tó dáre o. Ah! Àwọn náà ni. Ok. Ẹ wo, ẹ kò sọ̀rọ̀. Áńgẹ́lì mi, áńgẹ́lì mi. Ẹhẹ́n, kò sọ̀rọ̀. Sórí, ẹ mi ò lè sọ pé ẹ ti ríṣẹ́, but ẹ ti ríṣẹ́. Ẹ̀yin ò rò bí pé ibi tí ń jókòó sí, àwọn tó yẹ kó wà ń bẹ̀ ni.
Ẹ̀yin ní ṣáà máa wà sá.
Ọ̀nà wo ló gbà kàn yín? Báyìí ni ṣe fẹ́ ṣe nǹkan mi. Ṣó kàn yín? Ẹ jọ̀ọ́ jàre, I'm the chairman of this company. But lọ́wọ́lọ́wọ́ báyìí, you are the new chairman of this company. Sísí mi, ìwọ náà máa gbapò ńlá o.
I know, I know, sir.
Mo sì ń wò bóyá màá fẹ́ ṣe accountant mi.
Ah, okay, thank you, sir.
Ojú ẹ jojú accountant.
Oh, thank you, sir.
Angel mi, má bọ̀, má bọ̀. As the new chairman, come and sit down. Have your seat, have your seat.
Chairman.
Tó bá sọ̀rọ̀ má, a máa ní problem.
Yes, sit down.
Ẹ jókòó, ẹ jókòó. Ah, no, no, no. Ah, ah. Irọ́ o, àwọn ọ̀tá nìyẹn o. Ẹ kí lẹ fẹ́ ká ṣe? Máṣíà, kí lẹ fẹ́ ká ṣe?
Nǹkan tó bá ti fẹ́ ni, sir.
Ipò yìí ẹ̀yin ẹ fẹ́ bèrè anything. In fact, ẹ jẹ́ kí n sọ bí tá a bá ṣe dé.
Yeah, mo understand nǹkan tẹ́ ń sọ sir. Èmi náà kàn try láti bá yín sọ̀rọ̀ ní gẹ́gẹ́ bíi pé àwa náà lórúkọ nínú ìlú yìí, a dẹ̀ bà orúkọ wa jẹ́. Mo ṣe ń try láti bẹ̀bẹ̀ on our behalf. Ẹ jọ̀ọ́, bí ìyàwó mi ní ká pè ẹni tí mo fẹ́ fẹ́ ni. Sir, mo kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ok sir, ṣé a lè má ní court call mọ́ mi létí? Ẹ ti rí reason tí mi ṣe fẹ́ pè tẹ́lẹ̀ nígbà tẹ́lẹ̀ kí n pè. Èmi ò láì kí n máa bẹ̀yàn torí ẹni tó ń bẹ lọ́run mi kì í bẹ̀yàn o. Ṣé ti rí ń sin báyọ̀ lómi ṣe máa múlẹ̀ ayé lè ní ó cut phone mọ́ mi létí nínú.
Kí ló wà lè tó báyìí ọlọ́run? Kí ló lè tó báyìí?
Then kí ni ìwọ gan ṣe? Kí ló ṣe?
Kò ṣe pé mo ò ṣe nǹkan kan, mo kàn déédéé rí tó kọ̀ náà ìwé sack letter fún mi ni. Bóyá torí ìyàwó tó dẹ̀ ṣẹ̀ fẹ́, ó ní style mi àtòun pé kò papọ̀. Àbí?
N tó sọ náà nìyẹn.
So kò sí nǹkan mi ń bẹ, nǹkan tó kọ́ ṣẹlẹ̀ nìyẹn.
Mo ò ṣe nǹkan kan, mo ò ṣe nǹkan kan fún un.
Kò sí wàhálà. Ẹ ká kúrò lórí ọ̀rọ̀ tiwọn yẹn.
Máa bẹ wá ṣẹ́ ń bò mí. That's just it. Yeah. O ṣáà lè iṣẹ́ ní epo.
Ah, mo ò lè ṣiṣẹ́ lè po torí òòrùn.
Ọ̀rẹ́ mi kan wà, ó ní hòtẹ́ẹ̀lì, máa bẹ bá sọ̀rọ̀, ṣáà lè iṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì. Máa yẹ kó fún ẹ ní ipò tó dá ń bẹ̀.
Ah, mo ò lè ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀l torí àwọn tó máa fọwọ́ gbàdé èèyàn tó tún máa fọwọ́ gbá ayé èèyàn ni.
Jọ girlfriend, wàá pẹ́ láyé ojú òní ibi kan ló máa fọwọ́ mu. Kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ nílé epo, ò sọ pé òun mú. Ṣiṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì, ó ní àwọn tó máa ń fọwọ́ gbàyàn lára nǹkan kan.
Wo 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 bí ṣe ti ilé epo yẹn, elépo ló lè rè, wọ́n máa ń rówó. Wo, ó máa ṣe ti ilé epo yẹn, ti ilé epo yẹn dà.
Ọ̀rọ̀ àbúrò yìí kò fẹ́ yé mi o. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ di kíní sí mi lọ́rùn ni.
Màá sì máa rówó náà, màá sì máa rówó.
Lawyer, how are you? Sit down, sit down. Ah, ṣé obìnrin pé mo dẹ́ ẹ dúró? Ẹ ṣe gan ni lọ́yà. Sórí orúkọ tó wà nínú will mi, mo fẹ́ change ẹ̀.
Ok, ẹ fẹ́ fi kún?
No, no, no. Mo fẹ́ change orúkọ yẹn. Orúkọ tó máa bá mi fi sí, Ọlámídé Grace Ọláònípẹ̀kun. Ọláònípẹ̀kun surname.
One minute, sir. Olamide.
Yeah.
Okay. Grace.
Grace middle name.
Okay. Then Ọlá Onípẹ̀kun.
Ọláònípẹ̀kun.
Okay.
Surname ẹni.
Mr. Abi?
No, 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 no. Mr. B ti báwo? Miss.
Miss.
Yeah.
Ẹ má bínú sá o. Àmọ́ orúkọ ìyàwó yín ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ṣé kò sí sá?
Ah, lọ́yà.
Sá.
Jọ, ọ̀nà wo ni ẹ gbà kàn ẹ́? Because kò fẹ́ yé mi. Ah, mo sọ pé báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi. Ó sọ pé mo ṣe máa ṣe bẹ́ẹ̀. Èwo ni títí ẹ?
Ẹ má bínú sá. Ẹ má bínú sá.
Orúkọ tí mo fẹ́ kó fi sí ni ẹ, and that's final.
All right, sir.
Ṣó ti gbọ́?
Ó ti gbọ́ yín sá.
And another thing, sórí will tó fẹ́ lọ prepare yìí, mo fẹ́ kó prepare within a week. So màá lè bọ́wọ́ lù, màá lè tètè bọ́wọ́ lù kí n gbé lọ fẹ́ni tí n fẹ́ gbé fún.
Ẹni ẹ fẹ́ gbé lọ.
Èwo tó ní ẹ̀hẹ́n?
Ṣé ọ́fíìsì ní kí tí wàá máa bí ilé náà ni?
Anywhere, ibi tó bá ti wọ̀n ẹ́. Kàn pè mí pé o ti ṣe tán, èmi fúnra mi lè drive down.
All right, sir. Ẹ ṣé gan sir.
Ok. Ọkùnrin mẹ́ta.
Mo ti fẹ́ máa lọ nìyẹn sir.
Mo mọ̀ pé tó bá kó bí o ń lọ sí àdá wọn ní ṣéwù.
Weekend.
Ẹ́ ẹ̀yin lọ́ọ̀yà, ẹ máa máa ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé gan sir.
That's all right. Okay, bye bye. Here we are. Here we are. This is another surprise for you.
Surprise?
Mo ṣe ra ilé yìí ni. Mo ní kó wá wò.
Wow, this is beautiful.
Congratulations, sir.
Ẹ ṣe wá rí ilé tó ń wò yìí? It's not for me. I bought it for you.
Mide! Oh my God! Congratulations, my darling. Oh, Chief.
Thank you, sir.
Ah, no, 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 Ọlọ́run la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank you so much.
But Chief, ìgbà tá a fẹ́ kúrò lọ́fíìsì, party lẹ sọ pé ń gbé wa lọ.
Party after party ni. Mo ní kí n kọ́kọ́ wá fi lé ìwọ̀n yìí. Tẹ bá wọnú ẹ̀, tẹ like ẹ̀, màá ṣe àgbé yín lọ ṣe gbogbo party tí mò ń gbé yín lọ. Ẹ wo, Mo ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Tó bá máa fi di Monday, wọ́n á fún ẹ ní official car. Brand new one.
Oh my God.
Hey, Mide, o ti bọ́ sáyé ọ̀rẹ́ mi. Chief!
No, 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 ọ̀ya wá lọ wò ó.
Thank you, sir.
Ojúmọ́ kan àrà kan ni. The one and only bàbá alára Sayo.
Ẹ má bínú mọ́.
Barrister Williams, ṣé wà?
Àlàáfíà ni ṣé ń bínú.
Oh no, not at all, not at all. Ah, kí ló ṣẹlẹ̀ ní kí n rí pé ó wà very urgent gan.
Ẹ bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí ohun tí mo fẹ́ bá yín sọ yìí, kò tọ́ sí mi. It's actually against my profession. Wọn ò gbọ́dọ̀ bá mi gbọ́, but nítorí bẹ́ẹ̀ ṣe dá sí mi ni. Kí ló ṣẹlẹ̀ láàárín yín àti ọkọ yìí, ìyẹn chief?
Well, I can, just the usual thing. I can níjà díẹ̀ ni, but I'm à ń yanjú ẹ̀ yẹn.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ta ni Mídé Ọlánìpẹ̀kun?
Mide, Mide. No, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. No.
Ẹ má bínú, ẹ má ní wàhálà mi pọ̀. Ṣe rí ohun tí mo ṣàkíyèsí ni wípé chief ti change, wọ́n ti change gan.
How do you mean?
Ẹ ṣe, àìpẹ́ yìí ni wọ́n wá bá mi lọ́fíìsì.
Okay.
Wọ́n dẹ̀ ó dáa, ó dáa, kò sí wàhálà, máa sọ, máa sọ.
Barrister, ẹ jọ̀ọ́, please.
Wọ́n wá sọ́fíìsì mi. Wọ́n dẹ̀ ní wípé kí n ṣe àwọn àyípadà kan sí will wọn. Kí n má fọ̀rọ̀ gùn. Arábìnrin Mídé Ọlánìpẹ̀kun yìí, òun ni wọ́n will gbogbo properties mi fún.
Huh? Ẹ jọ̀ọ́, mi ò gbọ́ yín dáadáa. Wọ́n ṣe kí ni?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. As in, he actually had me change all names
Ah. Ah.
in his will to that of Mide Ọlánìpẹ̀kun.
But mi ò mẹ́ni tó ń jẹ́ Mide now. As in, I don't know who she is. Òun náà will gbogbo. Ah. As in, ah, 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 ah.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ara nǹkan tí mi ṣe fẹ́ bá yín sọ̀rọ̀ yìí nìyẹn. Àmọ́ nítorí bẹ́ẹ̀ ṣe nice sí mi náà ni. Èmi dẹ̀ pé kò ní dáa kí n rírú nǹkan báyìí kí n má fi tó yín létí. Ẹ jọ̀ọ́, má bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹ jọ̀ọ́, ẹ má fi ṣìwà wò. Ẹ jọ̀ọ́, kí wọ́n bá bà nǹkan jẹ́. Èmi náà á tún gbìyànjú, màá túbọ̀ gbìyànjú láti wo gbogbo agbára tí n bá lè sà láti rí pé wọ́n yí òpinnu wọn padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti gbọ́.
Èmi rí iná. I would like to take my leave.
Okay. All right, thank you. Thank you so much.
Mama pè yín tí anything bá.
Okay, èmi kọ́ máa pè yín ṣe gbọ́. Thank you very much.
Mélòó la fẹ́ kà? Mélòó
Nínú eyín Adépèlé,
nínú eyín Adépèlé?
Tinú ọ̀run o, tọ́ta òjì.
Tọ́ta gángan ò jí o.
Ọ̀tàlénírínwó ló fìdí múlẹ̀ láyé yọ síta.
Rárá rárá, iná ń jó, ó ń jó lórí ìpòpò,
Iná jó, iná jó lórí, iná jó lórí pópó.
omi jó o.
Ẹ fura o, ará ilé.
Àgbàdo inú ìgò tó sọra ẹ̀dá wò mójú fàdìẹ. Máa yọ̀ láyọjú o, torí tí kò bá fọ́, tí kò bá fọ́, ìjẹni fún adìyẹ.
Rhoda,
Alákìsà tó ń jó lóru, rọra jó ni wọ́n ń bá.
Rhoda, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí náà nù lémi? Kí mo sọ fún ẹ pé tó bá fẹ́ fa sìgá àbí tó bá fẹ́ mọ anything, ó lè bọ́ sísàlẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ó gbónú lé bóyá rùn.
Aláyé, wetin happen na? Wetin happen na? Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ni mo ṣe ní kó tó tòsí mi kó fẹ́ fẹ́ mi ni? Lóòótọ́ ọmọ pásítọ̀ ni mi. Nínú ilé mi, bàbá mi tó jẹ́ pásítọ̀, wọ́n kọ́ síbẹ̀ ní fact màmá mi gan mọ̀. Wọ́n ní èmi àti ìdílé mi, àá máa sin Olúwa. Ṣùgbọ́n ló dà wọn kọ orúkọ mi síbẹ̀ torí wọ́n mọ̀ pé èmi gan àyè mi mo máa ń wà.
Rhoda, Rhoda, I don't like all this thing wey you dey do.
I don't like all this thing wey you dey do. Ah, mi like àwọn voice tone fún mi náà, Rhoda. Ọmọ pé mi náà mi ní sùúrù de ògbó level yẹn. Tí wọ́n bá sọ fún ẹ pé kó máa sin lọ́hùn láti lé, ìyẹn ò ní mí ní pé kó wá délé tèmi kó wá sọ di má sọ lèmi di shrine náà. Kí ló ń ṣe ẹ́?
Ṣé kí n máa lọ ń gbà ẹ́? Ṣé kí n máa lọ?
Rhoda, má lọ máa fa sìgá ẹ lọ. Má fa sìgá ẹ lọ, Rhoda.
Mo ní ìdí parí kọ sí.
Mo dá pé mo ti ṣe mọ́tò wọ̀ náà.
Sọ rárá, má bá mi sọ, má bá mi sọ jọ.
Àdìsá, irọ́ ló pa.
Èké irọ́ wo lèmi pa?
Irọ́ ló pa. Kí ló sọ lẹ́nu ẹ̀ tó lẹ́nu ẹ̀ náà?
Nǹkan tí fẹ́ ṣe ni mo máa ṣe. Nǹkan tí bá máa ṣe ni máa ṣe.
Iṣẹ́ kó ṣe ló ṣe yìí náà.
Wò ó, tó fẹ́ gbọ́?
Ṣó dì ẹ́ ni?
Kò dè mí, kò dè mí. Nǹkan tí fẹ́ ṣe ni máa ṣe. Mo sọ fún ẹ nǹkan tí I'm a man. Oh yes.
You are a wicked man, Àdìsá.
Nǹkan tí bá máa ṣe ni máa ṣe.
You are a wicked man.
Nǹkan tí fẹ́ ṣe ni mo ṣe yẹn. Yàtọ̀ sí pé mo tẹ̀ will gbogbo nǹkan mi fún. Tó o bá ṣọ́ra, màá will wọ fún rẹ, màá will ẹ fún.
Wàá wí lèmi fún.
Oh yes.
Wà ó tó bẹ́ẹ̀.
Èmi ò tó bẹ́ẹ̀.
27 ò tó bẹ́ẹ̀.
Èmi ò tó bẹ́ẹ̀.
Ṣé ìwọ ti gbàgbé ni? Ṣé o ti gbàgbé pàtàkì bẹ̀rẹ̀ láti zero ni?
Kí ni mo gbà?
Tí ò sí kankan tí mo ṣiṣẹ́ jìyà fún ẹ.
Ìtàn ló fẹ́ pa.
Ọbẹ̀ wa jiná tó sì ọmọ olórí burúkú wá dé ní ọ̀sán gọ̀gọ̀. Ó ní ibi tó wò tí ì ṣe o lòun ti fẹ́ jẹ. Kò pọ́sibú rárá.
Kò ní mí nì, kò ní mí nì, kò ní mí nì, kò ní mí nì.
Ibo ló wá gbá tí mi ń ṣiṣẹ́ tí mo jìyà nítorí ẹ? Irọ́ ni, mi ò ní gbà. Àkọlé mi ò ní gbà sẹ́.
Ẹ look here.
Ó tó bá gbà láwọn àjọ fún un.
Ẹ jẹ́ kí ẹ body mi gan mo ti will ẹ̀ fún gbogbo yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọlọ́mọ bá mi pẹ́ sọ́dọ̀ mi.
Ẹ kí ni má ṣe pé fọmọ lọ́mọjọ.
Bẹ́ẹ̀ máa pẹ́ sọ́dọ̀ mi ṣe ní sọ́dọ̀ fún.
Ẹ kí ni ẹ ok.
Kí ni? Àdìsá, bọ́ mi wá.
Mi ò bọ́ bí mi ò bọ́, mi ò bọ́.
Bọ́ mi. You are not going nowhere.
I'm going.
No, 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 no.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí pé ayé dùn jẹ jù yà lọ.
You can say that again.
But nǹkan kan ló ń rú mi lójú o.
Kí ni òye ẹ?
Ṣé kìí ṣe pé bàbá yìí ní ó fẹ́ fi style fẹ́ ọ̀rẹ́ wa? Òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí láti fi máa tù ú lójú. Because kò yé mi.
Máa yẹ kó ń ṣe mí lóore ni, kò ṣe pé bóyá pé ó ní anything in mind. He doesn't have anything in mind. Ṣé mo parọ́ ni?
Ẹ lóòótọ́, bí mi náà ṣe ń wò wọ́n yẹn, mi ò rò bí àwọn ní anything in mind. At least èèyàn gbọ́dọ̀ ronú, àbí?
Ọlọ́run ló rán sí mi. Uh-uh.
Ẹ wo, ẹ fi gbogbo èrò yẹn sílẹ̀. Nínú ọlá táwa wà yìí, a jẹ́ pé ayé ni fún wa. So ká fi gbogbo yẹn sílẹ̀.
Àmín.
Nǹkan tèmi mọ̀ ni pé nínú ọlá táwa yìí, a jẹ́ pé ayé ni fún wa.
Àmín.
But nǹkan kan ni o. Ó kàn jẹ́ wípé tá bá rò lọ síwájú, ká tún rò padà wá sẹ́yìn. Ṣé kì í ṣe pé ó máa dọ̀la tán? Chief máa ní gbogbo nǹkan táwọn fún ẹ, àwọn fẹ́ gbà padà. Níbo la fẹ́ fojú sí tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí a sọ sílẹ̀ yìí, ṣé ẹ̀rín ló wà yẹ kó máa rín?
Ṣé rí nǹkan tí ò yé yín, ẹ̀yin méjèèjì, ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Yeah. Ṣé wàá rí inú ilé tẹ̀ ń wò yìí? Mo ní document lè lọ́wọ́.
Eh?
Yeah. Ṣé rí mọ́tò tó wà ń ta yẹn? Mo ní document ẹ̀.
Oh.
As a matter of fact, gbogbo document yẹn pátápátá lórúkọ mi wà ńbẹ̀.
Eh?
Ah, màmá o, mo gbèdì fún ẹ o, mo jugu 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 jugu. Eh? Ó lágbára.
Ṣé rí gbogbo nǹkan tí chief fún wa pátápátá yẹn? Hmm? Hmm? Àwa la ní. It belongs to us.
Ó láwa mẹ́tẹ̀ẹ̀ta la ní.
So excited.
Ṣé wàá rí nǹkan? Àríkẹ́, ìwọ ti jẹ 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 jẹ.
Ah, mo jẹ.
Ó ti bì dànù.
Ah, mo jẹ, mo jẹ, mo jẹ. Tó bá jẹ́ yẹn ni, mo jẹ gidi gan-an ni.
Tósìn, send the details ẹ̀ sí mi.
Ọ̀rẹ́ mi.
Eh?
I want to bless you.
Jẹ́ kí n pè fún ẹ sísìn.
Mi gbà. Mi gbà. Àjọ máa send details wa ni.
Jẹ́ n pè fún ẹ o. 00
50272287, GT Bank.
Jẹ́ kí èmi náà pé tèmi jàre, ìwọ nìkan ni.
Ní sùúrù náà, ìwọ ṣáà ti ń gbà tipẹ́.
How are you there? You're looking good.
Thank you very much.
Yes, I rock commission.
Yes.
Okay.
Sorry, ma. Ẹ wá, ẹ wá, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ní reason. Ẹ wá.
Kí ló ṣẹlẹ̀? What's going on here?
A lot, a lot is going on. Ọdẹ lòun ni.
Oh, ṣé ìwọ àti ẹjọ́ níjà ti tẹ́lẹ̀ ni?
Rárá máa a níjà ti tẹ́lẹ̀ o, a jà.
So what's going on? Kí ló ṣẹlẹ̀, Kúnlé?
Mummy, bóyá ó ti ríṣẹ́ níbòmíì ni. Ṣùgbọ́n lèmi ń tèmi, mo níyàwó ńlé, mo lọ́mọ ńlé, mo dẹ̀ bímọ síta born by mistake. Mi ò tí ì ríṣẹ́ mi, salary tí mo ń gbà ń bí náà mo fi ń tọ́ àwọn ọmọ mi.
Okay, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe.
What's going on?
Òun wà ń bí lánàá nígbà táwọn ọ̀gá tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbà, àwọn madam tó sọ wípé àwọn ò fẹ́ madam rí. Madam ò dẹ̀ pé méjì ń bímọ, ẹ̀yin náà ni. Ní ọ́fíìsì yìí.
Ẹ o.
Ring.
Keep quiet. Wọ́n sọ pé àwọn ò fẹ́ yín rí nínú company yìí. Mummy, ẹ má bínú.
No, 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 kò yé mi, Kúnlé. Wọn ò fẹ́ ta ni? Ta ni yín yẹn?
Ẹ̀yin ni mà.
Bọ̀ mi mọ̀ pé madam ló ń sọ, lóòótọ́ ni mo wà ń bẹ̀, bọ̀ mi mọ̀ pé àwọn ló ń sọ.
Keep quiet. Ẹ má bínú mà.
Ṣé ọkọ mi Chief Akande ló pàṣẹ ni o? I don't get it.
Ẹ má ṣì mí gbọ́ mà. Madam tuntun ìyẹn tó head company sí.
Madam tuntun.
Bẹ́ẹ̀ni. Mi ò dẹ̀ tí ì ríṣẹ́ mi.
Àbáyé madam yóò fẹ́ dà ni. Yeah.
Mummy. Oh, ah. Mo, mummy, ẹ understand. Mi tí ì ríṣẹ́ ń bò mí mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Títí.
Ó ṣe lè sọ pé kán excuse ẹ̀ ń sìn. Ìgbà tó ń wọlé bọ̀, ọ̀gá wà lọ́fíìsì. Ọ̀gá wà lọ́fíìsì, òun rántí sọ fún ọ. Àbúrò ẹ̀ pé ó yà wèrè ni. Ṣòro fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ní Ọlọ́run dẹ̀ ní gbà fún ẹ.
Mi mọ̀ pé àwọn ni, mi mọ̀ pé àwọn ni madam tó ń sọ.
Kí ló fariwo? Kí ló dé? Ẹ ẹ pariwo látàárọ̀.
Bá mi bí kílẹ̀ ṣẹ̀ mi, kí ni mo ṣe fún tó fẹ́ gbàjẹ́ lọ́wọ́ mi? Ṣe bọ́ wà ń bí lánàá? Tẹ́láwọn ò fẹ́ rí madam ní kan nínú ọ́fíìsì.
Yes, mo
Ó ṣe ni madam bá dé ló bá rán òun ó lọ́gàá wà lókè, ó ní kó máa lọ. Ọlọ́run ló ní mo tètè rí madam yẹn, mo block wọn.
Igbó.
Ó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi.
Ṣé ò sí bẹ́ẹ̀ lánàá gbà tó ṣe meeting ni? Ẹ́ àti wípé ẹni yìí òun ló gé salary wa tó gé kù tí ò sí nǹkan tá a lè ṣe sí. Ah, dàbò ti rí iṣẹ́ ń bò mí. Ẹ́ Mi ò ṣe.
Sales book down. Bá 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 ń gbé sales book.
Ti ríṣẹ́ síbò mí.
Give it to me.
Mi ti ṣe nǹkan tí mo ṣe tán lórí.
Àgbà wá wẹ̀ kó má treat ẹ̀ ṣùgbọ́n.
Kí ló ń jẹ́ fẹ́ fi ṣe pamọ́ ni? Ṣé nǹkan tó ìtúndí ẹ̀ ń pariwo léèyàn lórí? Ṣé mo mọ̀ pé àwọn ni? Ah ah.
Àjọkẹ́, ibo ló wà? Mo ti ń pè ẹ́ tẹ́lẹ̀. Wọ́wọ́wọ́ ọ̀rẹ́ mi, wọ́wọ́wọ́, wàhálà wà o, wàhálà ti ṣẹlẹ̀. Wọ́wọ́, má ṣe kí calm down. Ibo ló wà? Ṣé lè ló wà ní? Ok, all right, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ah, mo.
Ó ti ṣí géètì ni.
Àbí ìṣe ní ṣí géètì.
Mo ṣe ní kí n bọ́lẹ̀ wá ṣí géètì fún ẹ ni. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe pè mí lórí fóònù yẹn, ẹ̀rù bà mí. Kí ló dé gangan?
Àjọkẹ́, tèmi bá mi.
Tí ò ní bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àjọkẹ́, wọ́n disgrace mi lénìí.
Àwọn wo nìyẹn?
Wọ́n wọ́ mi lẹ̀.
Àwọn ta ni?
Ah! Mo lọ sí company ọkọ mi ni. Pẹpẹsẹ o. Bí àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ tó ń sọ fún mi pé mi ò ní ẹ̀tọ́ láti wọnú company mọ́.
Torí kí ni?
Wọ́n ní ọkọ mi ti wí gbogbo ogún ẹ̀ fún madam kan.
Madam?
Bẹ́ẹ̀ ni.
Madam olórí burúkú wo nìyẹn?
Àdínlóyàgò ló kọ́kọ́ fún mi gbọ́ tẹ́lẹ̀.
Ẹ jọ, nítorí Ọlọ́run, madam, ṣé ó ń fẹ́ madam yẹn ni àbó ṣẹ̀fẹ̀ fẹ́ débi pé wọ́n mú gbogbo ogún ètò kò sọ́wọ́ ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo bèèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ò fẹ́ rí. Mi ò tiẹ̀ mọ̀ rí. Mi dé náà sọ pé ọmọ náà jẹ́.
Mi dé.
Kì í ṣe bí ẹ̀, kì í ṣe mọ̀lẹ́bí ẹ̀ kankan, kì í ṣe pé bí wọ́n ti ṣoore kan fún rí tó fẹ́ sán lóore kankan. Mi ò mọ ọmọ náà rí sẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, má rojọ́ jìnnà, nọ́mbà ti bọkọ ẹ̀ nì. Nǹkan ti ṣẹlẹ̀ ni. Ah, ó ń ṣe ẹ́, ó ń ṣe yẹn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ń sìn. Nǹkan ti ṣẹlẹ̀ ni o, àdẹ gbọ́dọ̀ dúró.
A gbọ́dọ̀ tètè mọ rìn tá a máa rìn ni. Mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni, àmọ́ nísìnyí a máa fi òkò kan pẹyẹ méjì. Ibi tí mò ń lọ yẹn, máa kọ́kọ́ pátì náà, máa kọ́kọ́ mú ẹ lọ síbì kan ká lọ yanjú ìtọ́ wà nílẹ̀ yìí. Ah, níṣó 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 níṣó.
Má jẹ́ kí tèmi gbé.
Ah, olórí burúkú ọmọ òní yẹn.
Àjọkẹ́, gbogbo wíìlì ẹ̀ mà ní.
Ẹ mo dáràn.
Wọ́n náà mọ ọkọ̀ tọkọ bí ní.
Bí mo ti ń bọ́rọ̀ bọ̀, mo ló ṣẹ́ mi pẹ́lẹ́ńgẹ́ ọwọ́ mi ọ̀tún, ó rọ̀ mí gbẹ̀dẹ̀ ọwọ́ mi òsì. Abẹ̀bẹ̀ òjé ní mójú ọlọ́jà tútù nẹ́nẹ́nẹ́. Ẹ rí adífá fún àkùkọ gòròmàgbà tí ń báya rẹ̀ dáṣà gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Awéré òde, mo rójò ilẹ̀, awódébi ilẹ̀ gbóhùn. Ọmọ mi,
Bàbá.
àtọjú àti mú ẹṣin kò sí ìtòṣòro gbé sáré fún níwọ̀n bá gbàtẹ́ ti débí.
Mo náà sọ bẹ́ẹ̀.
Àmọ́ arábìnrin, ṣé ọ̀rẹ́ yìí ṣó máa lè ṣe ohun tí mo ní kó ṣe? Nítorí ó gbọ́dọ̀ ní sùúrù dáadáa.
Ẹ gbọ́. Bàbá ní ṣé wàá lè ṣe sùúrù dáadáa, ṣé wàá lè ṣe nǹkan tó máa ní kó ṣe?
Ọ̀rẹ́ mi, bàbá, kí ló ṣe mí tí mi lè ní sùúrù?
Ẹ́
Ó kárí láì,
Ah, bàbá ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí tèmi gbé lọ́dọ̀ ọkọ mi.
àbí?
Ah, máa ní sùúrù, bá la sùúrù gan, èmi gángan ní sùúrù lérè báyìí.
Bẹ́ẹ̀ ni o.
ó kárí láì, ó kárí, ó kárí.
Ah, hey.
Nítorí ẹni bá ní sùúrù òun lójoogun ayé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá rí bẹ́ẹ̀, àkọ́kọ́ ohun tó kọ́kọ́ lọ ṣe, ó kọ́kọ́ lọ parí ìjà pẹ̀lú ọkọ rẹ̀ náà.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá, òun ló yàn mí jẹ. Ah,
Ó sì ní sùúrù, wá ti jẹ́ ká gbọ́rọ̀ fẹ́.
kí lọ parí ìjà.
Nígbà tó o bá bá parí ìjà tán, ìwọ dá ìtókù dáfá, wá ohun tí fó ṣe.
Ó ṣàgbọ́kọ̀ ìparọ́ ìjà.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rẹ́ máa ṣe náà ni. Tó jẹ́ nǹkan ní sọ ọ̀rọ̀ tó wà lẹ́tọ́ á jẹ́ òun ní solution, a máa ṣe náà.
Sórí níwọ̀n bá gbà tó bá ti bá parí ìjà yìí, ó wá ní iṣẹ́ kan tí mi máa ṣe fún wọn. Bí n bá ti parí iṣẹ́ yẹn tán, ó wàá sọ fọ́kọ rẹ̀ pé ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa yìí kò fẹ́ mọ̀. Ó bá ilé fojú kàn tójú yín méjèèjì tó rinjú. Ọ gbẹgẹdẹ ó gbiná jọ náà lọ́hùn. Èmi mo sọ fún ọ.
Mo ti sọ fún yín pé mo jẹ́rìí yín. Mo sọ fún bẹ́ẹ̀. Ẹ nà ó.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ẹ bàbá, ó túmọ̀ sí pé kí n lọ ní sùúrù àbí?
Ó ní sùúrù ni o. Sùúrù gidi lọ ní.
Ah, mo ti gbọ́ bàbá.
Sùúrù gidi ni o.
Má ní.
Ọlọ́run mú ẹ. Kí ló ṣe ẹ náà?
Ẹ má bínú sir, assignment tẹ́ ní kí n ṣe náà mo ti parí, mo fẹ́ lọ dá PC yìí padà sọ́fíìsì yín náà ni sir.
Ṣé torí ẹ ló ṣe wá pẹ́ tó báyìí?
Ẹ má bínú sir.
Ẹ wá go. Anyway, lọ kọ sí ọ́fíìsì mi, kò sí wàhálà.
Mr. Lẹ́kọ̀ọ́ yín náà dúró mẹ́rin.
Ẹ̀rọ.
Ẹ kúṣẹ́. Ẹ bọ̀, kí ló tún fi jẹ́ pé gbogbo ọjà tẹ́ ń kó jáde, owó ò wọnú company account, kí ló ṣẹlẹ̀?
Dẹ̀ ti já. Madam, nǹkan tó ṣẹlẹ̀ ni pé lákọ̀ọ́kọ́ náà, ọjọ́ tó fẹ́ send owó yẹn sí company account, ó ń kọ transaction error. So I had to give them my personal account pé kán san owó yẹn sí. Part payment ni wọ́n dẹ̀ sọ. So mo wò pé kí n dúró kán fi make full payment. Tó bá dẹ̀ ti san, èmi máa remit ẹ̀ sí company account fúnra mi.
Hey, ẹ gbà mí. So nǹkan tẹ́ ń try láti sọ fún mi sí ni wípé personal account yín yẹn òun ni expressway tí owó lè gbà wọlé sínú company account yìí.
Bẹ́ẹ̀
Láì kìí ṣe pé àní company. Do you know what you're saying at all? Can you just listen to yourself? Nígbà tí company fún alára ẹ̀ tó ní account tiẹ̀ lọ́tọ̀, tí wọ́n wá decide lọ́kàn ara tiẹ̀ wípé personal account ẹ òun ló lè work fine.
ká fi lè gbowó wọlé náà ni
Ká fi lè gbowó wọlé náà ni.
ìgbà tó ń kọ transaction fail.
Àbí? Okay.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣẹ́rí, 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 èmi tẹ̀ ń wo èmi ò kì í ṣe oníwàhálà.
I know you, I know you ma.
I hate talking too much.
I know.
I don't like it.
I'm very sorry.
But tí bá sọ ọ́ nísìnyí, tí mo sọ pé olè níyín, olè, jàgùdà olè níyín, á dàbí ìgbà pé mò ń sọ̀rọ̀ jù. Because nínú ìwà tẹ́ ń wù nísìnyí, ó jọ bí olè náà. Ó jọ pé olè níyín náà. Ẹ́ ṣé mo ti sọ̀rọ̀ jù ni? Ṣé ọ̀rọ̀ mi ti pọ̀ jù ni?
Oh, no, rárá ma. No, no, no.
Bó ṣe rí lẹ ṣe sọ.
Okay, no problem.
Ẹ má bínú. Ẹ̀bẹ̀ náà.
Nǹkan tá a máa ṣe ń sìn ni wípé ṣe rí lady tó dúró yìí, as from today, òun ló máa assist yín. Iṣẹ́ ẹ̀ ní lè dàṣe mọ́.
Ah.
Because mo rí pé iṣẹ́ yẹn wọ̀ yín lọ́rùn gan-an.
Ah.
So mo fẹ́ kí ọrùn yín fúyẹ́.
Ẹ má bínú ma, ṣé mo ṣẹ̀yìn ni?
I've Hello?
Ẹ ṣe bí lórí ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ?
I've spoken.
Ma, mo níyàwó mo lọ. Junior staff.
Ṣé ẹ gbọ́n nǹkan tó sọ ni?
Yeah,
Ó ń bá yín sọ̀rọ̀. Listen to her.
But màá rí ní ọ́fíìsì.
Stupid man. Olè. Kò fẹ́ gba assistance. Nonsense.
Ẹ wò, ẹ máa wonder pé kí ló ṣẹlẹ̀ tí mo fi pe ìpàdé yìí. Ẹ listen, ṣé ẹ̀yin ò fi nǹkan tèmi ń fi ni? Ṣé ẹ rí nǹkan tí mò ń rí ni? Báwo náà ṣe máa gbé stranger wá sí company kó wá máa head wa? Ó wrong. From nowhere, all the way from nowhere, no freaking where. Ó dé, ó dẹ̀ ń tẹ̀lé balabala balabala.
Mr. Leko, ṣé mọ nǹkan tó yà mí lẹ́nu jù? Eléyìí tó surprise mi ni pé ọ̀gá ní kíyàwó àwọn kó má wọnú ọ́fíìsì wa. No, ó yà mí lẹ́nu, òun ló funny jù.
Ìyàwó ilé èèyàn kó má wá ọ́fíìsì mọ́. Ẹ́ Mr. Cole, Mr. Cole, ẹ mọ̀ pé mi àti yín ò gbà tara wa. Ẹ like mi, mi like yín, but at this point mo ready láti bá yín sowọ́ pọ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ wá solution, ká create synergy tá a fi máa ṣe kíni, tá a fi máa win battle yìí. Cause tó bá gbàjẹ́ lẹ́nu mi, tíjẹ́ bọ́ lẹ́nu yìí, kí la fi máa bọ́ family? Ó tọ́ ni nǹkan tẹ́ ẹ bá rò at this point, ọmọdé gbọ́ àgbà gbọ́ la fi dálẹ̀ ẹ̀fẹ́ àlè ro department yín pé ó lò sí tiwa báyìí, but ó tọ́ ni idea yín, à ní ìdí ẹ̀ káàró tọ́jú orí.
Ẹ dẹ̀ máa wò ó, ẹ mọ̀ wípé mo ṣe darapọ̀ mọ́ yín, so anything bá decide láàrin ara yín, I'm with you guys.
Wẹ́ẹ́, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, téèyàn kan bá sọ pé kò kan òun, onítọ̀hún ó kàn ń tan rẹ̀ jẹ ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo wa pátá ló kàn.
Ó kọ ẹ̀yin náà. So bí mo ṣe rí ẹ̀ ń rí bẹ́ẹ̀ kò dẹ̀ wá máa wò ó. First time látọjọ́ tí mo ti mọ Mr. Coke, first time tó máa sọ̀rọ̀ tínú mi máa yọ sí lélẹ̀. Mi mọ̀ pé mo yẹn ń filẹ̀ lẹ́yìn náà ń filẹ̀ ẹ̀.
Wẹ́ẹ́, jẹ́ ìsọ kan fún yín o. Ṣe rí ẹ̀dá tó bá ti wà nílé ayé yìí, tó bá ti ní kékeré máa jẹun.
Èèyàn máa yọwọ́ ẹ̀ láwùjọ.
Ẹ́ téèyàn bá kò léwu. Ẹ kò léwu.
Mi ẹ ní ṣòro burúkú, ayé yóò ní bàjẹ́, ẹ ní ṣiṣẹ́, ẹ ní yàwé, ẹ ní ṣe èrè. Mr. Coke, ṣe rí ẹ tó bá ní ká máa jẹun, ó fẹ́ di ọ̀rọ̀.
Ẹ wo, èmi ò wà in support pé ká pè yàn o.
Ta ló dárúkọ pa yẹn?
Ọ̀ọ̀, kí ni?
Ẹ tún ti dé o, Yorùbá, ẹ tún ti dé o.
Èmi ò sí bẹ̀.
Listen, listen, mi ò land right o. Tẹ bá mú mi lọ station, mi lè kọ statement o. Bí n bá kọ́ báyìí hàn tí ẹ lè rí kà. Ẹ ṣọ́ra yín, mi ò sọ pé kẹ́ ẹ pààyàn o. N tó sọ ni pé.
Kẹ́ ẹ yọwọ́ ẹ̀ láwo.
Ojú yẹn fẹ́ máa gbà bọ̀dẹ̀ àbí? Ẹ ò tọ́ ni ẹ tún fẹ́ máa ẹ jẹ́ ẹ mú ẹ rò mọ́.
In fact, ìwé mi àti ẹtì bẹ̀rẹ̀ sí ń jọra ń sìn gbà.
Ẹ wò ó, ọ̀rọ̀ gbà kọ́ ẹ já mulẹ̀.
Àlá máa múlẹ̀ náà mò ń sọ tó gbà àwọn obìnrin àtẹ̀yìntọ́ ni wọ́n, obìnrin dẹ̀ lòun náà lè gbàbọ̀dẹ̀ fún wa.
Bí ti báwo lórí kíni?
Kò ṣe pé mo jẹ́yàn burúkú, mo kàn fẹ́ kéèyàn gbàjẹ́ lẹ́nu mi ni. Ó lè gbàjẹ́ lẹ́nu mi.
Mr. Lekan, kí ni gbogbo orú nǹkan báyìí náà? No. Ṣé àwọn tí wọ́n wà ní company yẹn, ṣé wọ́n ní ìdíkàṣẹ́ máa ní òkè àwọn agbọ́n làwọn eruku ta lè pè ṣó dìgbà tó máa ń kàdà wọ company yìí ni? Wáyé tí wọ́n ṣe máa sack ọmọ tó jọmọ ilẹ̀ tèmi ládùúgbò orúkọ táwa nínú ìlú yìí, ṣé tí wọ́n bá tiẹ̀ mẹ́rin wọn gbóhùn erin ni?
Colorado, ẹ wò, mi ò ní stop yín pé kọ́ máa forgo pé ẹ yọ àwa kan kúrò. In fact, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ó kàn jọra wọn ni, ó jọra wọn ni. Mo ò mọ̀ ń pa ọ̀rọ̀ ọmọ ẹlẹ́yin rárá. Ó bá nǹkan tèmi gangan fúnra mi títorí ẹ̀ wá síbi, ó bá a mu. Tó Colorado, mi ò tó gbéná ojú ẹkùn yìí o, mélòó lára mi? Ṣé ẹ rí, ó ní woman kan, ìkà ni woman yẹn. Gbogbo wa ló fẹ́ gbàjẹ́ lẹ́nu wa, ó fẹ́ gbàjẹ́ lẹ́nu wa dànù, including me. Ẹ sà, ṣe rí woman yìí wicked débi pé ó fún èmi gan l'assistant.
Ṣé ẹ rí woman tó fi ṣe assistant mi? Ìyẹn sọ̀rọ̀ ẹ̀ di security sí mi lọ́rùn ni. Tí n bá ti fẹ́ sign báyìí, ṣe ló máa ranjú. Kí n fẹ́ sọ̀rọ̀ báyìí, ó máa ran mú. Kí n fẹ́ ṣe nǹkan báyìí, ó máa lera ni.
Ẹ jọ, ọmọ ta ló ń ṣe?
Mi ò mọ̀ o. Ṣé ló sọ̀rọ̀ ẹ̀ bí EFCC ló mọ́nítọ̀ owó mọ́ mi lọ́wọ́ o. Kí n fẹ́ yọ ₦10 báyìí, ṣe ló máa ṣe gbàgbàgbà gbàgbàgbà lá máa tẹ̀lé mi kiri.
Anyway, má stress ara ẹ, mo kàn pull leg ẹ ni. Mo ti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan because ìyàwó mi ti ṣàlàyé everything fún mi. Anyway, má stress ara ẹ, mo ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo kàn pull legs ẹ ni. Ìwọ má worry, wọ́n máa ṣe fún àwọn tó dẹ̀ máa ṣe fún wọn ní gbogbo màá ní kó ṣígò crate kan lórí ẹ̀, but maintain ara ẹ̀ kó má lọ jẹ́ pé níjọ́ tó bá máa ṣe fún wọn máa wà pẹ̀lú ẹ̀, wọ́n jọ máa ṣe fún yín papọ̀ ni o.
No, papọ̀ ẹ má kàn ṣe fún wa papọ̀, kò lè pay. Ẹ fún mi ní advance notice, èmi máa yẹra kúrò ń bẹ̀. Then mo ní advice kan sá, ẹ jẹ́ kó jẹ́ ìgò tẹ̀sán yẹn sá, ẹ jẹ́ kó jẹ́ crate méjì, torí mo ń wo woman yẹn, ó máa lóògùn gan. Ẹ crate ìgò kan ò lè ràn.
Kò ní rántí lo oògùn ẹ̀ nígbà táwọn tèmi bá mọ̀. Ìwọ má worry, má stress ara ẹ̀. Take care.
Alright, sir. Ìyẹn náà mo ní kí wọ́n sọ fún yín. Ee Toscolo Toscolorado gbogbo Èkó.
Jẹun lọ́ntì.
Mi ò tó bẹ́ẹ̀ o.
Jẹun lọ, jẹun lọ, má kà náà. Má kà náà. Ẹ ló forí fọ́gò.
Darling, club yìí ló ń gbá. Darling. Akande.
Kí ni, what's it now?
Darling. Ẹ jọ̀ọ́, má bínú. Okay, ṣé rí ní tilẹ̀ tó lọ, mo ti fara mọ́ gbogbo nǹkan tẹ́ wí. Gbogbo nǹkan tẹ́ dẹ̀ ṣe náà ló dáa o. Àmọ́ ó kàn pẹ́ kí n tó realize ẹ̀ ni. But nísìnyí tó ti yé mi, kò sí wàhálà. Ẹ má bínú, my darling.
It's alright, it's alright. Ọkàn yẹn pé ẹ̀yin obìnrin, mi ò mọ nǹkan tí tẹ máa ń rò. Ẹ kàn fẹ́ máa ní àwọ̀ ọkọ yín lára every time. Kí là ń gbé tá ń gbé? I mean, anyway, it's okay. Èmi ti dáríjì ẹ́.
Àmọ́ ó kù nǹkan ṣoṣo tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín.
Kí tún ni?
Ṣé ẹ ò feel pé ó yẹ kí n mọ madam wa ń sìn ni? At least ó yẹ kóun náà mọ̀ mí náà. Ah, ẹni tó wí gbogbo bíbá ẹ fún and some other properties too. Ó yẹ kí n mọ̀.
Nǹkan kékeré nìyẹn. O fẹ́ mọ̀ àbí?
Ah, bẹ́ẹ̀ni, ẹni tó wí gbogbo everything fún mi láti mọ̀. I have to know her.
It's okay, it's okay. Tó bá di lọ́la, mi pẹ̀lú àjọ dọ́dọ̀ ẹ̀. Ṣé o ti wá okay nsìn? Ah, ah, lóde.
Àgbàdo inú ìgò tó sọra ẹ̀dá wò mójú fàdìẹ.
Ọgbọ́n ọmọdé ni.
Máa yọ̀ láyọjú
It's okay.
Oya, kí ni scores?
torí tí kò bá fọ́, tí kò bá
Hey, come here.
Olódo mà ní Manchester.
fọ́, ìjẹ́
Cindy, hi
Àbí
ní fún adìyẹ.
Cindy, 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 Cindy. Look at Cindy. Oh, Cindy, Cindy.
Alákìsà tó ń jó lóru, rọra jó ni wọ́n ń bá.
I love you, Cindy.
Torí tílẹ̀ bá mọ́ o, ẹ̀sìn rẹ̀ kò ní ṣe é kó. Mélòó, mélòó, mélòó. Eyín Adépèlé o. Sọ̀tà òjì.
Ẹ káàsán jàre, ẹ káàsán.
Ìyẹn fìdí múlẹ̀ iná ń jó.
Ẹ káàsán.
No, kí lèmi àti yín jọ ń fa? Kí ló dé?
A fa nǹkan kan níwájú Ọlọ́run àtèèyàn. Ojú yín lélẹ́yìí, mi ò mọ̀ pé yín ló ń sọ. Mo wá láti wá kí yín ni. Mo wá láti wá ṣe dànsákì yín. Àwọn èèyàn ń sọ̀rọ̀ yín ní gbòòrò gan. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé ẹ nice gan. Mo máa ní kí n béèrè pé ẹjọ́ ṣé nice tó kọ gọ̀ǹgọ̀ aṣọ, ṣé ẹ̀gbọ́n yín ni àbábúrò yín? Alamu yín ṣèyàn, àwọn èèyàn ń sọ̀rọ̀ yín gan. Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá rí yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ.
Ẹ má yí wà padà rárá. Ìfàtí inú mi kọ, inú mi yọ láti inú mo ṣe ń wò yín.
But ẹni sùúrù. Ṣé bẹ́yìn lẹ pè mí lórí fóònù? Tẹ́ ń para fún mi, ẹ̀ ń bá mi sọ̀rọ̀ nonchalant.
Èmi para fún yín? Ah, network máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí, bóyá time tí mo pè yín, bóyá àwọn network, bóyá wọ́n switch voice mi sí tẹlòmíì. Báwo mo ṣe máa para fún
Ṣé mi wà lọ́pọlọ ní ẹ̀yin lè bá mi sọ̀rọ̀ náà?
Èmi á para fún yín? Ẹ jọ, kí ni gain mi tí mo bá para fún yín?
Well,
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ́ṣẹ́ gbọ́. Mo ní kí n wá kí n ní. Ọlọ́run á wà pẹ̀lú yín.
no problem. Àmín.
Ẹ ṣé gan, ẹ take care ara yín.
Kò sí nǹkan tẹ́ wá, kò sí nǹkan tẹ́ wá sọ ju èyí tẹ́ ń sọ yìí náà lọ.
Yeah, ju pé mo kàn wá appreciate yín lọ.
Ẹ kàn kúrò ńlẹ̀ kò wá appreciate mi.
Ohun tí mo torí ẹ̀ wá nìyẹn, mi ò lè parọ́ fún yín. Ẹ ṣé gan, all right.
Tẹ̀sẹ̀ tiẹ̀ náà ibi báyìí ibi
Ẹ jẹ́ bọ́ mo gbà ọ́ lé náà. Ibi ìlú. Thank you.
ẹ ṣe kan sá o.
Yeah, ẹ ṣé gan.
Mo fọlọ́run sí ní o.
Ah, it's okay, it's okay.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló wà lé?
Mi ò rí nǹkan kan wá.
Ẹ bí kẹ́ pé nọ́mbà ẹ, pé nọ́mbà ẹ. Ẹ jẹ́ ìwọ̀n nọ́mbà.
Hello. Hello.
But níbo wá ni Mide lè lọ? Mo sọ fọ́mọdé pé màá mú ìyàwó mi wálé ni.
Ó wà obvious pé kò sí anybody inú ilé.
Mi ò lérò bẹ́ẹ̀, mi ò rí nǹkan tó
Ẹ ibo lẹ́yìn mọ̀ pé ó tún lè wà bí a kà tún wà lọ síbẹ̀.
mi ò tẹ̀ lè sọ pé ibi báyìí ló lè wà. Kò ṣáà lè lọ ibi iṣẹ́ ńjọ́ Sunday.
Ibi iṣẹ́. Yes, ọkàn mi sọ fún mi pé ibi iṣẹ́ ló máa wà.
Ah, ẹni Sunday now.
Ṣé ta ni òun lọ ibi iṣẹ́? Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sọ́fíìsì. Àdé ẹ̀mí mi sọ pé ó máa wà níbi iṣẹ́. Let's go, let's go. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sẹ́ẹ̀. Ẹ jẹ́ á lọ. Ah!
It's all right.
Ó yá yá yá, ẹni náà lára ń ta o. Ẹ ṣílẹ̀, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Ní sùúrù náà.
Àní ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé sẹ́. Ah! Ẹ bọ̀ Àríkẹ́, kí ló ṣe é tó wá wà lost in thought bẹ́ẹ̀ yẹn?
Wo Tósìn, má jẹ́ n parọ́ tán ẹ̀. Nǹkan kan ló ń bother mind mi. Ọ̀rọ̀ mi dédé ni.
Nǹkan kan ń bother mind ẹ̀. Ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ mi dé. Kí ni connection? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ ò observe nǹkan kan rárá ni? I mean, o ò tiẹ̀ ríro. O rí wípé suddenly ní nǹkan kan tiẹ̀ dé, wàá yí bèrè fún Mide. I mean, ó wá dàbẹ̀ ni wípé Mide fẹ́ máa fi style máa boss wa, like òun ló fẹ́ máa feed wa. Ní èèyàn tí a gbà sínú ilé tó wá dẹni tó padà ń gbà wá sílé, ó wá ń sọ pé kò tòrò, ó tòrò.
Àríkẹ́, jẹ́ máa fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ìwọ mọ̀ pé ayé máa ń yí. Ó ti yí kan mi dé nìyẹn. Wo ọ̀rẹ́ mi, jẹ́ ká bá olóríire yọ̀. Ẹ́ kí tiwa ba lè dé. Má fi ìrònú ṣe rẹ̀ léṣe torí ẹ̀ ló ṣe wá jókòó tó wá wà lost in thought bẹ́ẹ̀.
Baby, I don't think it's natural. Tósìn, èmi ò sọ wípé ayé ò yí o. Táyé bá ń yí, káwa náà máa bá yí ni o. I mean, ká máa fọpọlọ sí ni o. Èmi ò feel pé natural ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Àríkẹ́, ó jẹ́ má ṣe rẹ̀ léṣe. Má ṣe ara ẹ̀ léṣe. Gbà fún ọ̀gá ẹ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọlọ́run ti ṣe tiẹ̀ ti dé. Kí tiwa dé ló kù. Gbogbo eléyìí tó ń ṣe tó kàn jókòó tó kàn ronú, ó máa ṣe ara ẹ̀ léṣe. Mídé tó dẹ̀ ń sọ òkè báyìí ló máa máa lọ.
No problem. Tó bá jẹ́ pé view tí wọ́n fi wò nìyẹn.
Àjọkẹ́, ò ní believe pé gbogbo ibi tí mo wá ọmọ olórí burúkú tó ń jẹ́ mi déédéé, èmi àtọkọ mi á máa rí. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí kẹ̀.
Ah, á rí o. Àjọkẹ́, ó ti fẹ́ sún mi báyìí.
Ṣé pé o ò tí fojú rí obìnrin yẹn rárá?
Kódà mi ò gbóhùn ẹ̀ rí.
Pé ká padà sọ́dọ̀ bàbá lọ.
Ó yá.
Mò ń bọ̀.
Mo gbọ́dọ̀ rí o.
A máa rí i.
Mo gbọ́dọ̀ rí o.
Fi rẹ lọ́kàn balẹ̀, a máa rí i. Jẹ́ kí n wọlé kí n change aṣọ mi. À ń padà sọ́dọ̀ bàbá ni o.
Tá a bá rí ṣó mọ̀ túmọ̀ ẹ̀ ṣá. Ó ní pé tọ̀tá mi máa gbé nìyẹn. Tèmi ò ní gbé o.
Àrẹ̀mú, Àrẹ̀mú, ẹ mo ní o wá rí mi, ọkọ̀ ọ̀ wá. Èmi ni mo mọ tí mo fẹ́ rí ọ fún o. Kọ́ wá ló dá o, kọ́ wá ló dá. Èyí tó ń bá mi sọ pé ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ ayé kọ́, èmi mo mọ tí mo rí o, èmi mo mọ tí mo rí. Kọ́ wá ní o. Oṣù tó ń tó bá ń létí mu ni. Ọ̀dà mọ̀mọ́ retí. Ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ, àní sórí ibú. Ọ̀kàrẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú kalẹ̀ yẹn mọ́ mi. Ṣé kò sí iṣẹ́ tí mo ní kẹ́ lọ ṣe ń kọ́?
Ẹ wo bàbá, ibi tá a dé ó ti sún mi.
Aṣọ bẹ́ẹ̀ mọ́.
Ah, bàbá, ó sún mi, mi ò lè parọ́.
Ìbẹ̀rẹ̀ kọ́ lọ níṣẹ́, ẹni bá forí tì dópin lágbára.
Ẹ wo bàbá, ó máa sùn. Kò ṣe ní sùn. Ọmọ tẹ ní kó wá lọ, kó fojú ríra wọn. Wọ́n ti wá lọ, wọ́n ti rìn, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Wọ́n ọ̀rọ̀ ọmọ òun.
Àrí bàbá, kò síbi tá a wá dé. Gbogbo ibi tó ń jẹ́ ẹ̀sìn pátápátá la dé. Àrí.
Wọ́n rí o.
Ẹ káre. Mo mọ̀ bí kò ní jẹ́ ẹrú òun nítorí ọmọ tó gbọ́n ni.
Ah bàbá, ìgbà tẹ́ mọ̀ wípé a ò ní rí i, kí ló tẹ̀ ń dá wà láàmú bàbá?
Ẹ fọkàn yín balẹ̀, ọmọ tá à ń sọ̀rọ̀ ń pa yìí, ọmọ àgbà ni. Ẹ̀gbọ́n tó rí àwọn ayé wí fún mi ni. Wọ́n ní báwo bá kéré awo agẹní. Wọ́n ní báwo bá dàgbà awo agùntẹ́. Báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ líle báyìí láwo le. Ọmọ àgbà ni. Àmọ́ o, kó fò kó dẹyẹ, kó lágbára bí àrọ̀ ni, yóò bí mi wájú.
Ah, bẹ́tà.
Níwọ̀n bàbá tí báyìí ń bẹ lẹ́yìn rẹ̀, ìwọ ló lékè wọn.
Àṣẹ o, àṣẹ o.
Wo, iṣẹ́ méjì wọn ó ṣe fún ọ.
Bàbá.
Wọn ó ṣe ẹ̀wọ̀n ti kẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ̀wọ̀n ti kẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ̀wọ̀n ti kẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ̀wọ̀ kẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ̀wọ̀ ni ti kẹ́rẹ́kẹ́rẹ́.
Jẹ́ kó ṣe máa kẹ́rẹ́kẹ́rẹ́.
Nítorí ẹkùn ò ní pẹran tiẹ̀ kó má wọ̀.
Ok.
Fún ara rẹ̀ ní ó fẹsẹ̀ ara rẹ̀ rìn wá bá ọ. Bẹ́ẹ̀ni.
Afẹsẹ̀ ara rìn wá bá.
Fún ara rẹ̀ ló máa fẹsẹ̀ ara rìn wá bá ọ nílé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó máa wá. Ó máa wá. Wò ó.
Ṣé rántí lọ́jọ́ kìíní àná bàbá, mo ní ṣe máa dúró tì mí, ẹlẹ́dúró tì mí, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó.
Ọ̀rẹ́ mi fọkọ wo wo wo.
Ọkàn rẹ balẹ̀.
Á wá bó ṣe sọ yẹn.
Jókòó.
Jókòó, jókòó, jókòó.
Sórí iṣẹ́ kékeré wọn ó ṣe fún ọ. Ṣé mo tán pè ní ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀?
Ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀wọ́
Ní ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹkùn ò ní pẹran tí ẹ̀ kó má wọ. Fún ara rẹ̀ ni ó wà. Wá bọ́ mi tó jókòó sí tó fi fojú kàn. Àmọ́ kó tó dìgbà náà, ẹ̀wọ̀n ó pèsè nǹkan kékeré kan fún ọ tó lù sára. Ṣòtí gbọ́? Eléyìí ni màá ṣe. Mo mọ̀ pé òun náà ta mọ́rí ó ta mọ́rùn. Ọmọ ọ̀dọ̀ àgbà ló náà. Àmọ́ yóò bẹ́kùn mi wájú. Èmi náà jò gírí òsánà mú yín wá bá. Èmi tí mo ní òun òṣògùn kàmọ́ tí mo pọ̀ tá mi pa lójú oorun.
Bàbá o.
Èmi la láàánú èèyàn tí fi májèlé rò fọ́.
Mo jẹ́rìí yín bàbá.
Màá wá gbé fẹ́ni tí bá rí mi bínú kó máa rú mú pansálá kejì. Èmi àfọ́kùgò tí ń dúró tì kan.
Ẹkùn ní kó wọ wá.
Ẹ jọ̀ọ́, ẹ wò ó, mo fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ yìí kẹ́ fi ṣírò ara yín. Ah, ah, obìnrin lẹ́yìn náà nà án. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tèmi gbé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bẹ̀ yín.
Nínú eyín Adépèlé.
Èmi àtọkọ mi jọ ṣiṣẹ́ kínní ni. Ẹ jọ̀ọ́.
Tọ́ta gbogbo òjì o.
Ẹ jọ̀ọ́.
Rárá rárá, iná jó, ó jó lórí ìkókó,
Mọ́lára, ẹ ah, kí ló dé tó ń dá mi láàmú?
omi jó,
Kí ló dé tó ń tọ́ pípé mi?
àgbàdo inú ìgò tó sọra ẹ̀dá wò mọ́jú fàdìẹ.
Wo, ó fa ẹrù tiẹ̀ dání, ó wá gbé Tí Àkàndé tó wúwo.
Máyọ̀ láyọ̀ Torí tí kò bá fọ́.
Wá gbé sórí.
Tí kò bá fọ́, ìjẹni fún adìyẹ. Alákìsà tó ń jó lọ́rùn, rọra jó ni wọ́n bá.
N tó wá lẹ́yìn àkọ́ṣù.
Torí tílẹ̀ bá mọ́, ẹ̀sìn rẹ̀ kò ní ṣe é kó. Mélòó, mélòó, mélòó. Eyín Adépèlé o.
Àkàndé o. Iyán 20 ọdún ni.
Sọta ojì. Ìyẹn fìdí múlẹ̀, iná ń jó.
Mi lọ parọ́ fún yín, àwọn mélòó ló fẹ́ sọ fún mi nípa
Ìyẹn mo pé náà.
Iná ti jó dórí pópó,
Bóyá kò tẹ̀síwájú, sọ díẹ̀ fún mi nípa ẹ̀.
Ok, ẹ kí n sọ Ṣé ó ní ẹ̀gbọ́n mi kan tí òun àti mo pé fẹ́ra wọn ní 5 years ago.
ẹ fura o.
Ṣé nígbà tẹ́gbọ́n máa kọ́kọ́ fẹ́ra wọn, ẹ̀gbọ́n yẹn ò ní nádà lọ́wọ́, kò bẹ́ẹ̀ fẹ́ fún wọn rárá rárá. But láàárín oṣù 3 tó fi fẹ́ mo pé, ẹ̀gbọ́n mi ní purọ́ fún yín o, ayé ẹ̀gbọ́n yẹn ta sánsán gan. Nǹkan yàtọ̀ fún wọn, ẹ̀gbọ́n bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò, everything bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. At some point gan, àwọn èèyàn believe pé bóyá ẹ̀gbọ́n yẹn ṣoògùn owó ni. But ṣe nígbà tẹ́gbọ́n máa fi mo pé lẹ̀ báyìí, ayé wọn rún bẹ́ẹ̀ ni. Ayé wọn rún pátápátá ni o.
Kì í ṣe torí owó mo ṣe fẹ́ fẹ́ mo pé. Tó bá rí mi náà, Ọlọ́run gbàdúrà mi, ó kàn lè má tí tó bá ṣe ń fẹ́ ni. According to nǹkan tó ṣàlàyé fún mi nísìn, that means pé tí bá fẹ́ ọmọ yẹn, nǹkan tí mo nílẹ̀ change ni ó tún máa pọ̀ sí. But tèmi àti ọmọ yẹn bá ní issue, tó bá di pé bóyá àjà, ṣé ìwọ̀nba nǹkan tí mo rí nígbà tí mò ń fẹ́ ló máa kúrò lọ́wọ́ mi ni, àbí pẹ̀lú nǹkan tèmi náà kó wá, ṣé gbogbo ẹ̀ ló máa lọ like?
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n mi ò lè fún yín l'assurance yẹn. Nǹkan tí mo kàn mọ̀ ni pé àlùbáríkà wà lára mo pé. Tó bá yẹ pé bóyá ìyá Símbì gan máa sọ̀rọ̀ ni, ẹ̀gbọ́n mi bá fẹ́ o, bọ́ máa ní pé bolo ti lọ gbé àǹtí ẹ wálé or something. Ẹ wo, advice tí mi kàn fẹ́ fún yín kò ju pé tó bá yẹ pé ẹ fẹ́ fẹ́ ọmọ ẹ, ẹ má fi ṣe boyfriend and girlfriend o. Mo fẹ́ kẹ́ fẹ́ tán. Ẹ̀gbọ́n, tẹ́ bá fẹ́ ọmọ yìí tán, tí èèrà tó bá rìn lára ẹ̀, ẹ̀wọ̀n.
Mo nífẹ̀ẹ́ ọmọ yẹn, kì í ṣe pé bóyá èmi náà fẹ́ fẹ́ kí n kàn jẹ́ kí n filẹ̀, èmi náà fẹ́ fẹ́ tán ni. Àmọ́ kí ni wàá fẹ́ ṣe báyìí?
Ẹnẹ uncle, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe ń sìn?
Kò sí nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe tó ju pé kẹ́ bá mi bá Mopélọ́lá sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ gan. Ìfẹ́ Tàdé ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, ojoojúmọ́ ló fi ń dàbí ọta ìbọn lọ́kàn mi. Mo rìn jìnnà, mi ò rí abuké ọ̀kẹ́rẹ́. Àmọ́ látijọ́ tí mo ti pàdé mo pé, nǹkan tí mo rí ń pa ẹ̀ ó yà mí lẹ́nu. Ìfẹ́ tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀ kì í ṣe pé bóyá mo kàn fẹ́ fẹ́ láàárín oṣù kan àbí oṣù 2 kí n filẹ̀. Àbí tí bá ti rí nǹkan tí mò ń wá, because ẹ̀mẹ́yìn obìnrin ni ẹ pé bóyá tọkùnrin bá ti rí nǹkan tó ń wá, ó máa fi obìnrin lẹ̀. No, I am ready. Tó bá fi lè sọ yes lénìí, ó ti tán. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe náà nìyẹn, please. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ni.
Orin wo la máa kọ sí gbẹ̀du tó wà nílẹ̀ yìí? Torí mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo máa ṣe sọ́rọ̀ yìí.
Orin ta fẹ́ kọ òpó, bẹ́ẹ̀ sì ni ìlú ta fẹ́ lù kúkọ̀ sọ yes. I am cool with that.
Ẹ ṣì wá ń bì báyìí. Kí lẹ wá ń sọ látẹ̀kàn? Kí ló ṣẹlẹ̀?
Kò really sí much tá à ń sọ bí ó kì í ṣe pé ọ̀rọ̀ tẹ́ ti ń sọ ti tẹ́lẹ̀ náà ni. As in, gbogbo bọ́dà ìfẹ́ pa mí, mi mọ̀ nǹkan tí mo máa sọ. So just please talk to him.
Wo, mo ti explain fún ẹ náà. Ẹ need àti drag ẹ tó tó yìí. I already told him that I'm not interested now. I told him that already. So mo sọ pé mo ní ọkọ àfẹ́sọ́nà. Mo dẹ̀ ní fẹ́ kó débi báyìí kó wá máa embarrass ẹ àbí kẹjọ máa ní clash. I don't want that, please.
Mo pé mo nífẹ̀ẹ́ gan. Sórí Ìfẹ́ ẹ lọ́kàn mi, ó máa ń dàbí omi àjípọn. Ṣé wọn pé omi àjípọn tó bá rọ́, ó máa ń tutù ní always. Mi ò ronú ìfẹ́ rí kórí fọ́ mi. Tínú mi bá ń bàjẹ́ gan, tí bá ń wo picture lórí fóònù mi, inú mi máa ń dùn ni. Mo pé má yẹ káyé mi bàjẹ́, kò síbi tí mo tún ti fẹ́ bẹ̀rẹ̀.
I go love.
Mi ò lè nífẹ̀ẹ́ lómi láyé yìí tó yàtọ̀ sí wọ. Tí ẹ ronú ọ̀rọ̀ mi, tí ẹ fi ọ̀rọ̀ mi tì síbì kan, jọ.
Ọmọ kan tó ṣẹlẹ̀. I don't even know what to say though, but I'll think about it. But mo ní ọkọ àfẹ́sọ́nà. I will think about it.
Ọkàn mi tiẹ̀ ti balẹ̀ nígbà tó sọ fún mi pé o ti wá kí n fún ẹ ní time pé wà lọ máa ròyìn kí n ṣe problem, but má di ọ̀rọ̀ ẹnu. I will give you a call. Thank you so much. Ẹ ṣé ma.
Uncle, ẹ má worry. Just keep on trying. I know everything will work out fine.
Thank you so much.
Hey, take care. Babe, see, I will advise you to give this guy a try. Fún boy a try.
Wo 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 wo, gbàgbé ọ̀rọ̀ ẹ̀, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Mi mọ̀ pé bíbá ìlú dúró sí látẹ̀kàn. Ah ah.
Mo dúpẹ́ o. Ìyẹn ni pé mi náà máa wá di bàbá ọlọ́mọ ní kòpẹ́kòpẹ́.
Bẹ́ẹ̀ ni o, as in very very soon ẹ máa di bàbá ọlọ́mọ. Nítorí àti jẹlẹ́dẹ̀ ẹ̀yin ọkùnrin yùngbàyùngbà ni àti sanwó ẹ̀ tíkọ̀tíkọ̀. Ṣé ẹ mọ̀ pé time tọ̀rẹ́ mi lóyún yẹn ló máa nídìí yín? Ṣé ti understand torí condition tó wà? So mo ò ní fẹ́ situation tí ó máa fi need attention yín tẹ́ máa fi máa ṣe bákanbákan.
Láìláì, ó mọ̀ pé mi lè ṣeré ẹ̀ fún mi. Mi ò ní fi sílẹ̀. Ṣé mi tí mo ti di oníyàwó tán? Kí tiẹ̀ ni mò ń sọ báyìí? Mo tiẹ̀ ti fẹ́ tán rẹ̀ di.
Ó ti fẹ́ mi tán, má dá lóhùn bó ṣe máa ń sọ nìyẹn o. Bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló fẹ́ lọ mọ àwọn parents mi, àbí ìgbà wo ló fẹ́ mú mi lọ mọ̀ wọn family tiẹ̀, because mo ti lóyún báyìí, ṣó dìgbà tójú mi bá wú tí gbogbo ẹ̀ wú tí jẹ́ pé mi ò ní lè máa jáde mọ́. Tẹ́lẹ̀ ìgbà yẹn ló ṣe máa mú mi lọ sílé ni.
Ẹ kò lè rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi. Ẹ gbọ́ o, ìgbà wo ni ẹ máa introduce ẹ sáwọn parents?
Àbí kí ló dẹ̀ tún kù?
Kóun fúnra rẹ̀ sọjọ́ tó bá fẹ́.
Mo pé so bí báyìí ló wà, má sọ fún mi pé nǹkan tí mò ń gbọ́ àbí nǹkan tí mò ń rí lóòótọ́ ló ń ṣẹlẹ̀. So ibi báyìí ló wà tó sọ fún mi wípé kí n jókòó síbì kan pé ó ń bọ̀ wá bá mi. Mind you, mò ń gbọ́ tó ń sọ̀rọ̀ oyún òṣòyún, mo fẹ́ lọ mọ fámílì èèyàn kan. Má sọ fún mi pé idiot tó jókòó yìí ló ń bá sọ̀rọ̀.
Sorry, ẹ àfa ẹni sùúrù.
Do I look like I'm joking here? Mo jọ àfà ṣẹ́wà okay? I am not talking to you, please. Mo pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń báyìí? Please.
Kí ló tó ń pariwo? Ṣé o rí i pé open place la wà ní? Kí ló tó ń embarrass wa now? Ah, what's this now? Ṣé mo sọ fún ẹ pé mo ti gbọ́ ni? Ṣé mo sọ fún ẹ pé mo máa lọ rò ni? Kí ló tó wá wá síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ká gidi bolẹ̀ bíi pé mo jẹ́ ìyàwó ilé ẹ̀? What's this now? Why are you embarrassing us? What's this?
Mo pé nígbà tí mo ask her out, o bá ti sọ fún mi pé no, kí inú ẹ̀ dẹ̀ jẹ́ no. O bá má ti sọ fún mi pé o fẹ́ lọ máa rò. Tó bá fi lè mú obìnrin láyé ìsìn tó sọ fún ọkùnrin pé I will think about it, automatically o love me ni o ti sọ fún mi pé o ti gbọ́ nìyẹn.
Really?
So what are you talking about here?
Are you serious? Really? Jọ, ṣé mo sọ fún ẹ pé mo gbọ́ ni? Àmọ́ sọ fún ẹ pé mo jẹ́ girlfriend ẹ ni? Why are you commanding me? What's this now?
Hey, hey, uncle, bọ́ mo wà bẹ̀ lọ́jọ́ tí sìn yìí máa ṣẹlẹ̀ náà. But kò dá ilé òun náà, ó lóun ò tí gbà ló sọ fún. So why are you stressing her?
I am not talking to you. Mo pé ibo ló ti rí àwọn idiot obìnrin
Stop it. Like, stop it.
Eléyìí tó kún gbogbo tó kún rubbish sójú tó lóun kun kínní àbí kí ló kùn sójú yìí. Who is this? Who is she? Èmi àti a lè dúró kájọ máa sọ̀rọ̀ kírú ẹni báyìí kó ń rìn síbi tí a wà kó máa bá mi sọ̀rọ̀. Èmi àti ẹ ò sí ní level. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Tí èmi àti yín bá jọ lọ sí party, ẹ ń náwó, èmi náà ń náwó. Ta lẹ feel pé olórin máa kọ́kọ́ kì í first?
Mi ò kí n lọ party àbí olùbẹ̀rẹ̀ wò lè báyìí.
Ibi tó ti máa mọ̀ pé o stupid nìyẹn. Because ọmọ tó ń tẹ̀lé yìí kò wọ́ ọ̀tí ẹ̀ náà. Ṣé ò rí ni? Mo pé ìwọ ló fa ọgbọ́n rubbish yìí kélé tó ṣe níbi orí ọmọ tó ṣèṣù kẹ́yìn ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi.
What is now? What is Don't touch me!
But baby, you know I love you.
Don't touch me, down! Kí ni gbogbo eléyìí náà? Kí ni tó embarrass everybody now? Kí ni tó fọwọ́ kan náà?
Ọba sọ́jà.
Kí ló ṣe fún ẹ náà? Kí ni tó bẹ̀rẹ̀ sí ní mẹ́ni ẹlẹ́ni lórí? Kí ló ṣe fún ẹ náà?
Baby, ẹni yìí ò wọ́ ọ̀tí ẹ̀.
Don't, I don't care. What is your problem? Ah, leave me alone.
Who is this?
Go away, John. Dádì mi dé.
Ah ah.
Ah ah, ó ga o, ọwọ́ yín máa ń smile kẹ́.
Ìyá mi. Ojú tiẹ̀ náà smile.
Ẹ ṣé o, ẹ má kó sápò, ẹ bá ń kó.
Ẹ ṣe gan-an. Kí ló dé?
Ẹ kó wá, ẹ kó wá.
Kòkòrò jóbijóbi.
Ẹ ṣé.
Mú wá mú wá yìí náà ṣáà ni.
Before nǹkan.
Ok.
Ẹ má tún dá divide ẹ. Ẹ má divide ẹ, mo sọ fún yín pé mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀. Ah ah.
Bó wá ni o ti rí abímọ má jẹun. Ẹ kí mi kó gbó ẹ kí n kó gbó ẹ fún ẹ wọn lálẹ́ sàtẹ́gùn.
Èwo? Ó dáa, mo fẹ́ ra nǹkan fún mi dé.
Mi gbọ́.
Mo fẹ́ ra nǹkan fún mi dé.
Ó ti wà òkè, kò ní ìdí kankan mọ́.
Ah, ṣé ẹ máa ní ó wà òkè? Báwo lẹ ṣe máa ní ó wà òkè? Ṣé mi kọ́ ni mo bí ni mi mọ̀ nǹkan tó fẹ́ ni?
Mo ní èèyàn bá mi sọ̀rọ̀ pé òun ti wà òkè.
Ọmọ wo ló sọ̀rọ̀? Ọmọ kékeré, ọmọ tí ọmọ ọdún mélòó ló ti ń sọ̀rọ̀?
Má fojú kékeré wọ ọmọ mi o. Sórí nígbà míì tó máa ń sunkún tó ń sunkún tó máa ń ní ebi ló ń pa àwọn kan máa ń wù ẹ ni.
Oh!
Ó ní nǹkan kan tó ń bá mi sọ.
Oh!
Sórí nígbà míì tó bá ń ra tó ń ra tó ń sọ pé ẹ ooru ló mú orúkọ ń bá mi sọ̀rọ̀ ni.
Ìyá.
Mo nífẹ̀ẹ́ ọmọ mi.
Oh, bàbá mi dé. Oh, ah, communication yẹn ga jù. Má kó sápò, bá ń kó. A ní o bá ń kó ìfẹ́ yẹn, mo mọ̀ pé ó pọ̀, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́, ìwọ náà ló bí ó nífẹ̀ẹ́.
Ìfẹ́ tí mo ní sọmọ.
Bá ń kó wà pọ̀ ẹ̀.
Ìyàmídé, Ìyàmídé, mo bá tí mo fún ẹ torí ọmọ mi ni o.
Mo mọ̀.
Torí ọmọ mo ṣe ń ṣiṣẹ́ o.
Ẹ fún fi torí ọmọ náà kó tọ́ ìtàpọ̀ ẹ wà.
Márùn-ún mi o. Jẹ́ n fi lè manage o.
Má manage kó wá ọkọ mi. Bó ṣe máa ń dọ́gbọ́n kawó ń ta nìyẹn, ó rò pé mo wà nù ilé. Òun dọ́gbọ́n kawó ń ta, bá ń kó bá kó bá kó. Bó ló kó sí?
Bòwó náà máa kó.
Ẹ kó wa. Òun ṣà. Bàbá mi dé. Ah! So onímọ̀wọ́ yẹn wá bí, màá dẹ̀ ṣe fún ẹ. Tó bá ti dé báyìí, ẹran kan ni màá fi sọ́bẹ̀ fún ẹ.
Má wọrí, màá ra súyà bọ̀.
Wàá ó tún nẹ́sì fún yẹn náà.
Ah ah.
Ó ti dáa, má wọ̀rì, wàá bá mi ń bí.
Ìtọ́ ọ̀lọ́wọ́ àní o manage ẹ̀.
Ó ò ní kó wá.
Àfin láti tọ́ ẹni, gbẹ́rù mi ò sí láàfin, mú wá mú wá iná ni.
Ẹ before wá gbà wá gbà kọ́ ni.
Ìyàwó apárí ìyàwó mi.
Onírasẹ̀ ó wà lára ẹ̀ ń bẹ̀ wo rí ẹ̀.
Yàmídé, jọ̀ọ́ má pẹ́ o, má fojú mi sọ́nà o.
Ó làbọ̀rọ̀ àti pẹ́ ń bẹ̀, ṣé bí mo fẹ́ lọ sìyàn lówó ni? Èèyàn jẹ mí lówó, mo dẹ̀ nídìí, mo dẹ̀ fẹ́ lọ san owó mi. Ṣebí kí n kàn lọ kí n lọ gbowó mi kí n dẹ̀ máa bọ̀ ní. Tí wọ́n bá dẹ̀ ti fún mi lénìí, màá máa bọ̀ lọ́la.
Mi ò jiyàn, ọmọ tó ń gbé lọ gangan ní ìṣòro mi. Mo kọ́ mọ mi lẹ̀mí mi. Ẹ báwo mo fẹ́ sùn lóru sí nígbà tí ó bá ní sílé pẹ̀lú mi. Ah, kó yá dé ni o, kó délé ni o.
Mi ò ní pẹ́, má wọ̀rí, mi ò ní pẹ́. Tó bá dẹ̀ mọ̀ wípé kò dùn nínú ẹ̀ kí n gbọ́mọ ẹ̀ lọ, kúkú gbọ́mọ lọ́wọ́ mi kó kúkú gbọ́mọ dúró sílé.
Abẹ́ta, jọ jẹ́ jọ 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 jẹ́ ń gbọ́mọ mi dání.
Ah ah.
Tó bá tiẹ̀ lè ṣe yẹn, ò bá wà dé lọ́la, ò bá wà dé lọ́túnla, kò kàn mí o. Ṣáàjẹ́ ń gbọ́mọ mi dání.
O fẹ́ gbọ́mọ lọ́wọ́ mi?
Jẹ́ kí n gbé e.
Gbà.
Ibì kan, sórí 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 lọ́wọ́ kan ni. Ọmọ tó ti anticipate kò lè wait kí n gbé.
So you don't want to follow me?
Sórí sórí sórí.
You don't want to follow me. You want to stay with your daddy. Stay with your daddy o. Just stay with your daddy.
Say mommy, say mommy, I will miss you.
Stay with your daddy, yeah? Má febi pa o, fún lóúnjẹ o.
Ìgbà wo ni mo lè change pampers ẹ̀ náà?
Change ẹ̀ láìpẹ́, ó mọ̀ pé mo ti change ẹ̀ nígbà tí mo fẹ́ jẹ. Bí i 2-3 hours.
Okay.
Alright. Mi ní pẹ́ dé.
All right.
Ẹ sì tó jẹ́ pé oúnjẹ báàgì oúnjẹ lélẹ̀ kúkú gbé dé, mi ní lè gbé mo báàgì mi lélẹ̀.
All right. Okay, o ní lè gbé báàgì lọ mọ́. All right, all right.
Ó dáa, ó dàbọ̀, ẹ má ẹ ṣe jẹ́jẹ́ o.
Ó dáa. Ṣèbómi gbóná sì wà ní flask yìí? Okay. Baby, say bye bye to mommy now. Say mommy bye bye.
Ibẹ̀ la máa sún, ibẹ̀ la máa sún, ẹ ọmọ yìí náà la máa pa ẹ sílẹ̀.
Àwọn ẹjọ́ tó bá ti wọ́n lọ jẹ́ ká sọ ọmọ ẹ.
Ẹ wò. Ọmọ wo?
Ẹ lè nu àwọn, ẹ lè nà wọ́n, kò kàn ẹ lè nà wọ́n, bọ́ tí ọmọ ẹ̀rọ tó ọmọ lè ọmọ yìí sì máa dà nǹkan lọ́la.
Gbẹnudakẹjọ ọmọ ẹlẹ a máa yín lọ́rùn ni, a máa yín ọrùn ẹni because ọmọ ẹlẹ gọ́dẹ̀ ti gbàbọ̀dẹ̀, ọmọ tó lè bá gbàbọ̀dẹ̀ wọn rẹ̀ ní jí gbé. Àwọn ọmọ kẹtọ́ nǹkan máa yàmọ́ra kírímìnà lọ́mọ ẹlẹ jọ a máa pa níjọ.
Alaye, alaye, ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ọmọ ìgọgọgọ ní ìsẹ má gbé o, àtọmọ yẹn àtòun a máa sọ papọ̀ ní ọmọ yẹn ẹ wọ́n ti kọ́kọ́ lọ.
Ẹ káàsán o. Dádì mi dé. Dádì mi dé. Kò lẹ́ everybody wà lọ, ṣé kò wá sí èèyàn kankan lé ni? Ẹ káàsán o. Ah, àǹtí, ẹ káàsán. Ṣé wà pẹ́ kújọ́ mẹ́ta? Ah ah, ojú yín lélẹ̀. Ẹ jọ̀ọ́, dádì mi dé ńkọ́?
Daddy mi, ah, èmi ò mọ whereabouts wọn. Ṣé ọ̀pọ̀ tèmi máa ti lọ bí iṣẹ́ látàárọ̀, ó tún dalẹ́ ń tèmi. So I really don't know, mi mọ̀ his whereabouts.
Oh, okay. No, ẹ mọ̀ pé mi ò sí around láti bí ọjọ́ mélòó kan. So mo á ṣẹ̀ ń dé sí mi tẹ̀wá rẹ́ níbọ̀. Tí mo wò pé ah, ibo ni wàá gbà bí tá a dẹ̀ máa fi key sí, kò drop key síbẹ̀.
Okay then, ẹ ṣe pé nọ́mbà wọn bóyá.
Mo ń try ẹ̀, kò lọ náà ni. Mo ṣe wà worried pé ṣé ó wà nulẹ̀ àbí nǹkan kan.
Ẹ mi ò tiẹ̀ mọ̀ because èmi gan báyìí tí màá ṣe mo gbàgbé nǹkan sílé ló jẹ́ kẹ́ ẹ padà rí mi gan, if not.
Ẹ má tiẹ̀ jẹ́ kí n dá yín dúró, ẹ ṣé gan.
All right then, kẹ́ take care.
Ẹ sọ, ah, níbo ló wá fi kọ́kọ́rọ́ sí báyìí, níbo ló wá gbà? Mo dẹ̀ ti pé nọ́mbà ẹ̀ náà kò lọ.
Kí n wá wọ̀ gbòòrò lọ.
Ah, Mr. Tony, ẹ káàsán, ṣé wàá pa?
Ah! Ah ah! Ẹ̀yin rèé, ojú yín rèé, kújọ́ mẹ́ta, a kú ọ̀rọ̀ èèyàn, ẹ pẹ̀lẹ́.
Ah ah, báwo ni business? Ojú mi rèé o, ọjọ́ kan pẹ̀lú o.
Ah! Ọlọ́run á fòfò rẹ̀ mí o, kò easy o. Ah! Tẹ bá rọ́jọ́ yẹn, ọjọ́ yẹn ò easy rárá. Ọjọ́ yẹn ò easy. Mo wà ń bẹ̀. Ojú mi ló ṣe, wọ́n fẹ́ nà wọ́n pa. Ah! Wọ́n nà wọ́n gan-an. Wọ́n nà wọ́n gan débi pé ìgbà tí màá fi débẹ̀, ojú wọn ti wú, mi dá wọn mọ̀ wọ́n mọ́.
Ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń sọ òye mi, Mr. Tony. Ẹ kàn ní wọ́n náà yàn kan, wọ́n nà wọ́n, wọ́n fún wọn lẹ́sẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ calm down, ẹ explain fún mi, ta ló nà?
So ẹ gbọ́ nǹkan tí mo sọ látẹ̀kọ̀.
Mi ò gbọ́.
Ọkọ yín náà nà.
Ọkọ mi, ta ló nà?
Ah! Wọ́n nà.
Ta ni ta ló wọn tó nà?
Ah! Wọ́n nà wọ́n gan ni o.
Níbo?
Àdúgbò bẹ́ẹ̀ ni, àti ẹ̀mọ̀ àwọn tó nà wọ́n ṣáà pọ̀. Ìkan tó dẹ̀ sọ ni wọ́n ṣe, wọ́n ní wọ́n jí ọmọ gbé. So wọ́n nà wọ́n gan tí màá fi débẹ̀ gan, wọ́n tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, wọ́n tún lé mi kúrò ńbẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo ló wà? Níbo ló wà báyìí?
Tí wọ́n bá tí nà wọ́n pa, wọ́n máa wà ní Adéníjì police station. Bẹ́ẹ̀ mi sure, but wọ́n bá tí nà wọ́n pa.
Mo gbé.
Bọ̀ ìwọ tí mo wọ́n lọ́jọ́ yẹn, wọ́n á ti kú, bọ̀ mi sure ṣá, wọ́n nà wọ́n gan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́, ọmọ mi kọ́.
Ẹ má lọ bèèrè l'Adéníjì police station ni.
Ah, mo rọ́gọ̀ ìyá jẹ́ mi.
Ah! Ẹ máa rọra o. Wọ́n bá yín yanjú ẹ̀.
Ayé mi ti bàjẹ́, ọlọ́pàá, ẹ ṣàánú mi, ọkọ mi ò kì í ṣe gbọ́mọgbọ́mọ, bá mi ṣàlàyé fún wọn.
Tó na ajé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Calm down, calm down.
Ẹ jọ̀ọ́, ẹ bí o, ẹ ṣàánú mi.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Kí lẹ lérò pé a lè ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀? As in, báwo lẹ ṣe máa help wa?
Ẹ ní sùúrù, ṣe gbogbo drama tẹ́ ẹ̀ ń ṣe yìí, ọ̀rọ̀ ti kọjá bí tẹ̀rùpọ̀rọ̀ wa o. Because arábìnrin tó gbé ọmọ yẹn wá sí station ọ̀dọ̀ wa, nínú statement ẹ̀, ó jẹ́ kó yé wa pé gbọ́mọgbọ́mọ lárákùnrin yìí.
Ọkọ mi ò ń ṣe gbọ́mọgbọ́mọ ṣe. Ọmọ mi gógó ló gbé dání, ọmọ mi gógó. Mo travel ní àná ni mo travel, mo délé lé ní mi ò kọ́kọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ wo, ọkọ ọ̀rẹ́ mi ò kì í ṣe gbọ́mọgbọ́mọ. Ẹni tí mo mọ̀ bẹ́ẹ̀ ni tó mọ owó ni. Èmi pẹ̀lú ẹ̀jọ́ ṣe kékeré ni. Tó kò kì í ṣe gbọ́mọgbọ́mọ, ẹ̀jọ́ nítorí tọlọ́run. Ẹ ṣàánú, ẹ ràn wá lọ́wọ́.
Okay, fine, but bẹ́ẹ̀ ṣe wá ń sìn because mi ìmọ̀ yín tẹ́ wá claim bẹ́yìn lè lọ́mọ.
Tí àwọn míì bá tún wọlé dẹ́sẹ̀ tó tún wá claim pé àwọn làwọn lọ́mọ. No, kò lè work bẹ́ẹ̀, because kí ni àrídájú, kí ni assurance, evidence ẹ fẹ́ fún mi tí màá fi mọ̀ wípé ẹ̀yin lẹ lọ́mọ pọ́kọ yín ni èèyàn tá à ń sọ yìí?
Ẹ wo ọkọ mi ni, kí ni mo tún fẹ́ fi ṣàlàyé fún wọn báyìí? Ẹ wo, ẹ ṣáà sọ pé fóònù ọkọ mi wà mí, bóyá kì í tiẹ̀ pé nọ́mbà bí àti mo bá pẹ́, ẹ máa mọ kọ́kọ́ mi ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọkọ mi ò kí n ṣe gbọ́mọgbọ́mọ.
Bóyá nọ́mbà náà lè bóyá mo ti connect ẹ.
At least wọ́n máa save number yìí now.
Mo ti gbé, ó ti rí ìgẹ̀wò.
Kò tí ì ring o. Kò ring, ok, ó ti ring. Kí lẹ fi save, kí ni lọ́kọ yín fi save nọ́mbà mi?
Daddy mi dé ni, daddy mi dé mo fi save, èmi kọ́ díẹ̀ ló fi save nọ́mbà mi.
Jídé ńkọ́? Ẹ jẹ́ kí n wò. Save nọ́mbà mi.
Baby dé, daddy mi dé, yes.
Daddy mi dé òun lélẹ́yìí, daddy mi dé ni òun ni.
Ok, ibi báyìí ńkọ́, kí ló fi save nọ́mbà tí?
Ẹ díẹ̀ ni, díẹ̀ ló fi save nọ́mbà mi.
Ẹ ṣe ibi tọ́rọ̀ dé yìí, a máa ṣe sùúrù gan torí kó kọjá agbára mi. Lóòótọ́ ọmọ yẹn wà custody wa mẹ́ta. Bẹ́ẹ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé tí gbogbo rẹ̀ bá máa ní ìyànjú, ẹ máa ní ìdásí rí DPO.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ rí DPO, ẹ jẹ́ á lọ rí DPO, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ DPO náà nìkan náà ló lè fún wa solution sọ̀rọ̀, sọ ẹ já lọ sọ́dọ̀ DPO.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jọ̀ọ́. Àkàndé ọba Abísọdún, ó sọ mí di kọ̀rọ̀fọ̀ nílé ayé. Bí àkùkọ bá kọ nílé ayé, àwọn ẹgbẹ́ rẹ̀ á gbà lọ́rùn ni. Ìtakùtà ni gúgúrú ń ta nínú agbada. Láti èní lọ, òdìkejì ayé jẹ́ tiẹ̀. Kò bá bá dánwò, nítorí pé ewúrẹ́ dánwò lọ́jọ́ kìíní àná, ó di aláṣọ kan. Àkàndé, láti èní lọ, gbogbo iṣẹ́ tó bá ṣe nílé ayé àti gbogbo ohun tó bá jáde lára ẹ̀, ò ní jèrè ẹ̀, ò ní jèrè ẹ̀ tó bá fi jáde láyé.
Akọni! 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 Ah! Ah! Àǹtí! Àǹtí Akọni! Ah! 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 Àǹtí brother! Brother, àǹtí brother, brother, àǹtí, àǹtí, ìjọ, ìjọ. Ah! Hey! Hey! Akọni! Mo kú, mo kú! Akọni! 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 Ah! Ah! Akọni, Akọni, jọ, Akọni! Ah! Mo kú o, mo kú, mo dáràn, ayé mi o. Akọni, Akọni jọ, Akọni! Ah! Akọni! Ah!
Chief Akande. Chief, kí ló ń ṣẹlẹ̀ ń bí yìí? Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ gangan bí báyìí?
Owó ẹ̀ láti máa bèrè. Owó ẹ̀ láti máa bèrè nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ ló dá gbogbo eléyìí sílẹ̀.
Ah ah, nígbà wo?
Àǹtí ìjọ, ṣe gbogbo ẹ láti wíìlì fún yín. Ẹ máa kó gbogbo ẹ jẹ, ẹ kò bá mi jí ọkọ mi, ẹ jọ. Ẹ jẹ́ bá mi.
Kí lẹ̀ ń sọ? Who is this woman?
Ah!
Ta ni woman yìí?
Ah! Ah!
Àríkẹ́, èyí ti rí tó fi ń ṣe báyìí náà. Mo gbé nǹkan fún ọ pé kó lọ rèé lò ó, wà lóore gbé fọ́rẹ́ rẹ pọ́rẹ́ rẹ lò. Ṣé mo ṣe yẹ kó rí nùnú sọ ni mo ṣe nǹkan fún ni àbí wọ̀?
Rárá o, mi ò gbé fún un. Mo ṣe máa gbé fún pé kó lò gbá tó ń ṣe pé torí tiẹ̀ ni mo ṣe wá síbí. Mo kàn drop ọṣẹ yẹn sílẹ̀, mo dẹ̀ bọ́ta, mo lọ ṣe nǹkan. Kí tó dé, ó ti pé ó ti lò ó. Bàbá,
Orí rẹ dàrú ni. Ṣe ọgbẹ́ kí ni lọ́wọ́ pé kọ́ lò?
ọ̀rẹ́ mi ni àjọ máa ń ṣe nǹkan ni, and that is why tó fi rí bẹ́ẹ̀. Àti pé yẹn gan-an kọ́ ni kókó báyìí o. Nǹkan tó ń yà mí lẹ́nu ni pé bó ṣe lu ọṣẹ yẹn tó ṣe lọ́rẹ́ mi ya wèrè.
Ó ṣe kí ni?
Ó ya wèrè, inú bẹ̀rẹ̀ sí ní já gbogbo ara jẹ báyìí.
Sọ wá lè jẹ́ pé ọṣẹ tó wá wẹ̀ náà lọ́wọ́ á jẹ́ kó ya wèrè torí kínú láì ṣe pé wèrè pé wà náà ṣe wò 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 sórí wọ̀ lọ fẹ́ dá gbogbo yánmọ̀yánmọ̀ yìí sílẹ̀. Bí n bá gbé nǹkan fún ọgbà mi má dọ̀rú rẹ̀ wò mọ́ o. Ó rí wípé mo sọ kinní kan jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀. Mo sọ kinní kan fún ọ nígbà tó wá gbọ́sẹ̀ yìí, ìpè tó o bá gbé ọṣẹ nǹkan o, nǹkan kan ó ṣẹlẹ̀ o, àmọ́ láàrin 30 ìṣẹ́jú yóò kú òǹbẹ. Káníwọ̀ náà lọ wẹ̀ ọ́ sì gángan díẹ̀ yóò sì kú òǹbẹ. Àmọ́ torí pé kì í sóhun la fi perí ọṣẹ òun lọ́jẹ́ kí wèrè tiẹ̀ ó le tó bẹ́ẹ̀. Ká lóun la bá ṣọṣẹ fún, yóò kàn mú díẹ̀ yóò fi ilẹ̀. Ó yọ. Mo má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tí n bá gbé nǹkan fún ọ tó lọ rè gbé fẹ́ lómi, àbọ̀ bá gbé ilẹ̀ lọ́wọ́ ní ìwà àtọ̀rẹ́ rẹ̀ kan ẹjọ́ ń pín nǹkan lò lọ́ bá lò tó bá ṣe tí ọba pa bó ṣe ṣe ló fò dànù nù tí ó kù dànù.
Bó yẹn kọ́ ló wà important báyìí sá. Nǹkan tó wà important ni pé ṣé gángangan yẹn ṣé kò ní ṣe mọ́, torí mi ò fẹ́ wà léèyàn lọ́rùn mi.
Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Wọ́n sórí ìta ń ṣe lóró àìṣe lọ́pàá mo mọ́ra.
Mo ń bọ̀, wọ́n sá dúró dé mi. Ó sọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ o.
Mo ti gbọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òun náà ni nígbà tó wọ́ṣẹ dúdú ńlẹ̀ tó mo tó lọ ń lò èyí láì ṣe àwọn ṣe òyìnbó. Ah, mi ṣàfẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà èèyàn lọ́rùn mi bí mo ṣe wà yìí o.
Olúwa o, mo kú o. Ah ah eh.
Kí ló ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
Akọ́dé.
Ìyàwó jí Bàkàndé nìyẹn.
Ah
Ó ti yé ẹ. Bó ṣe ń pretend sí bẹ́ẹ̀ ni pé o mọ̀ kọ́kọ́ kò yé mi mọ́.
Ah ah eh.
Àgbàdo inú ìgò tó sọra ẹ̀dá wò mójú fàdìẹ. Máa yọ̀ láyọjú o, torí tí kò bá fọ́, tí kò bá fọ́, ìjẹni fún adìyẹ. Alákìsà tó ń jó lóru, rọra jó ni wọ́n ń bá. Torí tílẹ̀ bá mọ́ o, ẹ̀sìn rẹ̀ kò ní ṣe é kó. Mélòó, mélòó, mélòó eyín Adépèlé o. Sọ̀tà òjì. Ọ̀tàlénírínwó ló fìdí múlẹ̀ láì yọ síta. Ìyẹn fìdí múlẹ̀, iná ń jó. Iná jó lórí pópó. Iná ti jó dórí pópó, ẹ fura o. Ẹ fura o, ará ilé. Ìbòsí tí kò bá gbáriwó, àyàfi káfẹ́lẹ́ ké. Ìdọ̀bálẹ̀ mẹ́bi tí o, ajágbé gungun ó dọ̀bálẹ̀ gbalaja. Agbanilójú èèpà orúnkún ṣẹ̀jẹ̀ o. Níbo ni iná ti ń jó? Níbo náà ti ń rérò? Àì sọ fún mi o. Mélòó eyín Adépèlé. Tinú ọ̀run o, tọ́ta òjì. Sọ̀tà òjì o.